Ojúmọ́ ti mọ́ pẹ̀lú ìròyìn àjímúná lórí ìsìnfẹ́fẹ́ nìkan ni tó ń kilẹ̀ títí wá. Ìròyìn àjímúná.
Ìròyìn.
Àjímúná.
Ìròyìn.
Àjímúná.
Ìròyìn.
Àjímúná.
Àjímúná la tún gbé dé láàárọ̀ ọjọ́ tòní. À sì ń ké gbogbo etí tó ń gbọ́ wa káàkiri ibi tẹ́tí láǹfààní àti oore ọ̀fẹ́ láti máa gbọ́ ìkànnì tá a wà yìí fún títí òwúrọ̀ aláyọ̀ tòní. À ń kí yín o wípé ẹ kú ìdarapọ̀ mọ́ wa, ẹ kú bójú ọjọ́ ṣe rí, ẹ kú àfọmọnìyàn ṣe. Orílẹ̀-èdè Nàìjíríà yóò dára, ká lọ fọkàn balẹ̀. Torí pé nínú ìfọkànbalẹ̀ ohun gbogbo yóò padà bọ́ sí ojú rẹ̀. Ẹ máa fọkànbalẹ̀ kẹ́ ẹ sì máa fi àdúrà ran àwọn olórí wa, àwọn aládarí wa, kẹ́ ẹ máa fi ràn wọ́n lọ́wọ́. Àbí bò ni?
Bẹ́ẹ̀ ni.
Ààrẹ oògùn kankan sí ààrẹ ọgbọ́n kankan dà.
A gbà fọlọ́ náà.
Káwọn bomi lò ó.
Orílẹ̀-èdè Nàìjíríà ó dà.
Yóò dà.
Yóò bá wa dà tá àwa tá a ti jẹ gbogbo ẹ̀yìn náà láti jẹ dídá abẹ.
Ojú tó torí kìíní tí ò fọ́.
Yóò padà. Ire ló ń dúró de.
Ire ló ní, ire ní. Ọmọ pé tíyàwó tó bá bọ́kọ jìyà tó bọ́kọ jìṣẹ́ tí ó sì wàwù tí ó sì kókò ńlé ọkọ, tí kinní wọn bá padà ṣẹ̀ sọ́kọ sí àpò ọkọ, yóò padà jomi toro, yóò fi chicken àti turkey, yóò fi jàmàlà.
yóò padà jẹ Tí ẹ̀kọ́ tí ó kàn fi máa jẹ̀kọ́ lásán.
Bẹ́ẹ̀ ni.
Àmàlà ọ̀tọ̀ ni tí ó tún máa fi jẹ.
Tàbí tó tún fi chicken mú mi.
Kó kàn fẹ́ mú mi lásán.
Ọmọ pé àwọn ẹran kan bẹ tí wọ́n bá dín báyìí, ó mú kẹ báyìí ó fi mú mi ni.
Mo jẹ́rìí ẹ.
Ẹ kú ojúmọ́ ẹ̀yin ènìyàn wa, káwọnú ìròyìn ọ̀hún. Kókó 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 inú ìròyìn àjímọ́ná làákọ́kọ́ ń tẹ̀ sí yín létí o. Nínú ìwé ìròyìn Vanguard ni mo ti kọ́kọ́ fẹ́ fa ìròyìn títí ọwọ́ mi yìí jáde. 70,000 náírà kò tó wa ná mọ́ o. Kódà owó ọ̀hún ó kéré jọjọ. Àwọn ẹgbẹ́ òṣìṣẹ́ ní orílẹ̀-èdè Nàìjíríà wọ́n ké sí ìjọba àpapọ̀ kí wọ́n ṣe àtúngbéyẹ̀wò rẹ̀. Ìwé ìròyìn Vanguard ló fà á jáde.
Àtíkù ó ti sọ̀rọ̀ léde o látàrí bí Boko Haram bí wọ́n tún ṣe ṣọṣẹ́ ní ìpínlẹ̀ Borno. Ó ní lásìkò tá a wà yìí a gbúdọ̀ kojú gbogbo nǹkan tí ń ṣẹlẹ̀ yìí o. Ó ti á wá díntà àmójútó báyìí. Ìwé ìròyìn Nigerian Tribune òun náà ló kọ̀ròyìn ọ̀hún o.
Nínú ìwé ìròyìn Punch ní ìròyìn eléyìí wà o. Àwọn ọmọ ìyá Haúsá kan rèé, ẹ̀gbọ́n ó ṣekú pa àbúrò rẹ̀ nítorí okòó ẹgbẹ̀rún náírà ní ìpínlẹ̀ Ondo. Ìwé ìròyìn Punch ló punch ẹ̀ jáde.
Nínú ìwé ìròyìn Nigerian Tribune náà ni ìròyìn eléyìí ló wà. Níbẹ̀ ni àjọ DSS òun náà ni ẹ ti sọ pé ẹ wo àkáǹtì eléyìí tí Sowore lò lójú òpó ayélujára X, wọ́n ní àwọn ò wá bí wọ́n ó ṣe mú balẹ̀ látàrí bí ó ṣe ń kojú ọ̀rọ̀ ọ̀rọ̀ eléyìí sí ààrẹ Bọ́lá Tinubu. Ìbejì rẹ̀ nínú ìròyìn eléyìí náà ni Sowore náà ti á wá sọ ò. Ó ní ẹ wo òun ò ní gbé gbogbo fọ́nrán eléyìí tóun fi sí ojú òpó ayélujára abẹ́yẹfò ọ̀hún, òun ò ní gbé kúò, kò sí ní tẹ́ ṣe àjọ DSS. Ìwé ìròyìn Nigerian Tribune ló náà ló ń sọ̀rọ̀ tó ní agbọ́nsẹ̀ o, ìkàndúnṣẹ́ ojú olóko rèé kùlùbùkùlùbù. Ìwé ìròyìn Nigerian Tribune òun náà ló kọ̀ròyìn ọ̀hún o fún títà àárọ̀ yìí.
Gbogbo ìwé ìròyìn ilẹ̀ wa ló kàn kó ìròyìn tó kà dákẹ́hùn. Jẹ́ kí n bọ́ sínú ìwé ìròyìn Punch o.
Yes, kẹ̀.
Àwa ẹgbẹ́ onígbàgbọ́ ní ìpínlẹ̀ Niger a ṣetán láti wọ́ ìjọba ìpínlẹ̀ náà lọ sí ilé ẹjọ́ o lórí wípé ẹni tí ó bá ṣe ìwàásù ó gbọ́dọ̀ gba ìwé àṣẹ ìjọba.
Ìwé ìròyìn Punch ló punch ẹ̀ jáde.
Nínú ìwé ìròyìn Nigerian Tribune náà ni mo wà. Níbẹ̀ ni ẹgbẹ́ òṣèlú LP, Labour Party, òun náà ni wọ́n ti ń sọ fún Rod Vivour wípé mọ̀ wo bó o ṣe lọ sínú ẹgbẹ́ òṣèlú ADC, ẹ̀rín rẹ̀ sì ń pa wọ́n. Ìwé ìròyìn Nigerian Tribune òun náà ló kọ̀ròyìn ọ̀hún.
Bí wọ́n bá lọ sínú ẹgbẹ́ òṣèlú ADC, nínú ẹgbẹ́ òṣèlú APC ní ìròyìn eléyìí ni mo ti rí o. Insight Ọ̀yọ́ ló sì kọ́. Ìpínlẹ̀ Ọ̀yọ́ yóò padà padà, tó sì jẹ́ wípé ẹgbẹ́ òṣèlú APC ni yóò máa ṣe ìṣàkóso ìpínlẹ̀ Ọ̀yọ́ o níbi ètò ìdìbò ọdún 2027. Ta ló sọ̀rọ̀ yìí? Òṣèní ló fohùn léde o. Ìwé ìròyìn Insight Ọ̀yọ́ ló kọ.
Nínú ìwé ìròyìn Nigerian Tribune náà mọ̀túnlélẹ́yìí wà. Níbẹ̀ ni ẹgbẹ́ òṣèlú ADC ní ẹ ti bu ẹnu àtẹ́ lu bí ẹgbẹ́ òṣèlú APC bí wọ́n ṣe ya bọ ibi tí àwọn ti ń ṣe ìpàdé. Wọ́n ní wọn ò tiẹ̀ wò pé ilé ìjọsìn ní eléyìí, ọmọ gbẹnután, kódà wọ́n ṣẹ̀rù bà wá. Ìwé ìròyìn Nigerian Tribune òun náà lọ́kọ́ o.
Ìwé ìròyìn The Nation ló di ìròyìn títí ọwọ́ mi yìí jáde o. Àwọn fásitì márùn-ún ọ̀tọ̀ọ̀tọ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti fòfin de káwọn akẹ́kọ̀ọ́ kí wọ́n máa ṣe ayẹyẹ ìjáde tí wọ́n ń pè ní sign out, tí wọ́n máa kọ oríṣiríṣi sí gbogbo àwọn ibi ó ti yí ọ. Àwọn fásitì márùn-ún wọ́n ti fòfin de irú ètò báyìí o. Fásitì wo ni àti fásitì wo ni? Ẹ ó gbọ́, ìwé ìròyìn The Nation ló kọ.
Wọ́n kọ ibi tí wọ́n kọ sí àbí?
Kí ló rí?
Wọ́n kọ ibi tí wọ́n kọ sí.
Ẹ wọ́n kọ ibi tí wọ́n kọ sí nínú ìwé ìròyìn.
Kí wàá rí tí wò lè sọ ibi tí wọ́n kọ sí tí wọ́n sọ pé wọ́n kọ sí?
Fásitì wọ́n sọ yé pé àwọn ò gbà kí wọ́n máa ṣe sign out mọ́.
Síbo?
Síbi tí wọ́n máa ń kọ sí.
Níbo wọ́n máa ń kọ sí?
Níbi aṣọ àbí kí ló fẹ́ gbà mẹ́gẹ́?
Ah, kò wọnú ẹ̀, mo fẹ́ work penalty.
Ibi aṣọ ni, ibi aṣọ ni wọ́n ń sáyìn sí.
Ó ti yé mi. Ẹ wò ó, nínú ìwé ìròyìn Vanguard òun náà lélẹ́yìí wà. Àtíkù, Òbí, Ndume, òun náà ni wọ́n mọ̀ ti sọ̀rọ̀ léde látàrí ìkọlù eléyìí tó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Borno tó sì gba ẹ̀mí èèyàn 63. Wọ́n wá ń béèrè fún pé ìwádìí tó gbọ̀ngbọ́n ó gbúdọ̀ bẹ̀rẹ̀ lórí rẹ̀ o. Ìwé ìròyìn Vanguard òun náà ló kọ̀ròyìn ọ̀hún.
Nínú ìwé ìròyìn The Nation náà ni mo ṣì wà. Àgbáríjọpọ̀ ẹgbẹ́ àwọn dókítà ní orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n tún ti fohùn léde fún ìjọba àpapọ̀ kí ìjọba àpapọ̀ kí wọ́n wá wàrọ̀kọ̀ fi ṣàdá lórí àwọn nǹkan tí wọ́n ń béèrè fún, bí bẹ́ẹ̀ kọ́, ìyẹn sálódì aláìnígbèdéke ni yóò tẹ̀yìn rẹ̀ jáde o. Ìwé ìròyìn The Nation ló kọ.
Naam, nínú ìwé ìròyìn Vanguard náà ni ìròyìn eléyìí ló ti jáde o. Gómìnà Adémọ́lá Adélékè, gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, òun náà ló mọ̀ ti sọ fún àwọn ẹgbẹ́ òṣèlú PDP ẹ̀ka ti Ilé Ifẹ̀. Ó ní ẹ wò ó, ẹ má jẹ́ kí àwọn kan kí wọ́n wọ àárín yín o, kí wọ́n sì tú yín ká. Ìwé ìròyìn Vanguard òun náà ló kọ̀ròyìn ọ̀hún.
Ó ṣe o.
Naam.
Àwọn bandits bàǹdìbàǹdì tí wọ́n ń di ìdìkudì sọ̀rọ̀ àwọn ènìyàn, kọ́lọ́run má jẹ́ ká ṣalábàápàdé wọn o.
Àmín o.
Wọ́n ṣe ìkọlù sí agbègbè kan ní ìpínlẹ̀ Kwara. Ènìyàn kan ló tẹrí gbaṣọ nígbà tí okòó ènìyàn tó di àwátì. Ìwé ìròyìn Daily Post ló post ẹ̀ jáde.
Nínú ìwé ìròyìn Vanguard náà ni ìròyìn eléyìí mọ̀ wá. Níbẹ̀ ni àwọn ẹgbẹ́ eléyìí tí wọ́n kóra wọn jọ tí wọ́n ní wọ́n ń jìjàgbara fún Biafra, òun náà ni wọ́n ti sọ fún ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà wípé ẹ má so ẹ̀sùn ẹ̀ pa, ẹ má so mọ́ ti Kánú o, ẹ tètè fi Kánú lẹ̀ lẹ́yìn ọ̀sọ́kà, kò sí ní tó kan Kánú pẹ̀lú ẹ̀ pa o, ọ̀rọ̀ wọn ọ̀tọ̀ọ̀tọ̀ ní ọ̀tọ̀ọ̀tọ̀ lọ́rọ̀. Òun náà ni ìwé ìròyìn Vanguard ọ̀hún òun ló kọ o.
Sanwó-olé ìsanwó-olé, kọlọ́run má jẹ́ kí a bá ẹni tí ọjọ́ rẹ̀ kọ̀ lajà o.
Amina, amina.
Ẹnìkan tí ó yálé ni wọ́n sọ yí pé kó sanwó lé. Ẹni tó kọ́lé ó lóun ò ní gbà àfi kó sanwó ilé ọ̀hún o. Lọ̀rọ̀ bá dìjà ní ẹni tó kọ́lé wọn ní ó lu ayálégbé pa o. Ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ló ti ṣẹlẹ̀. Iléeṣẹ́ ọlọ́pàá wọ́n sì ti fi páńpẹ́ ọba mú onítọ̀hún. Ìwé ìròyìn Punch lójú síta.
Ẹni tí ó kọ́lé ó lu ayálégbé tí ẹ̀mí fi bọ́ lẹ́nu ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Wow, kọ́lọ́ ń ṣàánú ẹni o.
Àmín o.
Inú bíbí ìfisẹ́ mi ojú rẹ̀ ó ti wálẹ̀ báyìí.
Ah ah, dáadáa.
Ẹ wò ó, ìbínú àbíjù kọ̀mọ̀ dà.
Kódà o.
Ẹ wò ó, nínú ìwé ìròyìn Nigerian Tribune náà nìròyìn eléyìí wà. Níbẹ̀ ni wọ́n ti ń jó di mímọ̀ wípé iléeṣẹ́ ọlọ́pàá òun náà ni wọ́n ti dóòlà.
Àwọn 16 eléyìí tí wọ́n jẹ́ èrò ní ìpínlẹ̀ Èdó, wọ́n ní ẹ fẹ́ jíyan gbé ní. Ìwé ìròyìn Nigerian Tribune òun náà ló kọ o.
Kókó eléyìí òun náà ni yóò fẹ́ kẹ́yìn lápá tọ̀dọ̀ mi níbí. Iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Èkó ni wọ́n ti bẹ̀rẹ̀ iṣẹ́ ìwádìí tí wọ́n sì bá òkú ènìyàn márùn-ún ní bèbè odò kan o. Ni wọ́n sì kẹ́fín wípé àwọn afurasí ẹlẹ́gbẹ́ òkùnkùn ni wọ́n lọ́wọ́ nínú ìṣẹ̀lẹ̀ náà. Ìwé ìròyìn Punch lójú síta.
Nínú ìwé ìròyìn Nigerian Tribune náà ni ìròyìn eléyìí wà. Níbẹ̀ ni Ọ̀tẹ́dọ́lá ti sọ fọ́mọ ẹ̀ lélẹ́yìí tó ṣèyàwó mọ́ pè mí ń bàbá mọ́ ẹ mọ́ kọjú ọkọ rẹ, ọkọ rẹ ni ó kọjú sí, mọ́ kọjú sí mi kó o mọ́ pè mí ń bàbá mọ́, ọkọ rẹ ń bàbá rẹ báyìí.
Tí ọkọ bá ti mojú aya, táyà mojú ọkọ, aláìrìnà yẹ̀ bá.
Kálárìnà ó yẹ̀ bá ní. Ìwé ìròyìn Nigerian Tribune òun náà ló kọ ìròyìn ọ̀hún o.
Eléyìí náà la ṣe ń kí gbogbo ẹ̀yin ènìyàn wa káàkiri ibi táfẹ́fẹ́ ìkànnì alàlójá tó ń fẹ́ dé fún títí òwúrọ̀ tòní. À ń kí yín wípé ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọmọ, a kú àjíṣòde lónìí, òní ọjọ́ 8 oṣù kẹsàn-án ọdún 2025. Kọ́ni yìí kó san wá sówó o, kó san wá sọ́mọ, kó san wá sí àìkú baálé ọ̀rọ̀, kí ire gbogbo kó sì tó wa lọ́wọ́. Bá a ṣe ń jáde lọ láàárọ̀ yìí, òní ọjọ́ ajé, kárí ire ajé jẹun o, kárí ire owó náà o, kí owó ṣẹ̀ǹgbẹ́dùkè, owó tútù kó máa bọ̀ wá sọ́dọ̀ wa o.
Àwọn àbàtẹ owó.
Àwọn owó tí ò nílò à ń ṣe wàhálà ṣekúdórógbó. Kọ́lọ́run kó ṣàánú àwọn ẹlòmíín, iṣẹ́ kékeré, owó ńláńlá, kì í sì ṣe pólú jìbìtì o, owó tó mọ́ ni, ṣùgbọ́n kọ́lọ́run kó síjú àánú rẹ̀.
Àwọn àkókò kan wà ní Nàìjíríà ńgbà kan tí ẹ bá wo àwọn sinimá tó mọ̀ pé sinimá tó pọ̀ jù ńgbà yẹn ni bíi kí ẹnìkan kíyàwó máa jẹ́ kó wá travel lọ sékòó, kó wá wà nínú ilé kan, kó máa ronú kí báàgì kan ó kàn balẹ̀ sí ní.
Tàbí kó lọ ṣègbọ̀nsẹ̀.
Kí wọ́n kàn lẹ báàgì kan mọ́ nínú igbó.
Káwọn alọ́kólóńkígbe ó lọ ṣiṣẹ́ níbì kan kí wọ́n wá pa á mọ́ pé.
Owó tí ò mọ̀ ń pẹ̀ kankan jù sí ni òun ọba dolówó. Tó bá rí bí mo ṣe wá igbó kí nígbà náà.
Ọ̀fẹ́rin owó ọ̀pọ̀.
Tí n bá ti rọ́ọ̀rà tán dìjọba yìí, mo sáà ń túlẹ̀ kí nígbà náà.
Ànígbà kan sórí ìmọ̀ pé nǹkan tó ṣe ọ̀hún.
Kò sẹ́ni tí ò ṣe.
Èmi náà wá wọn pé kémi náà tiẹ̀ lọ ṣègbọ̀nsẹ̀ lọ́jọ́ kan kí n sì rí báàgì ó.
kí wọ́n Àdébí tiẹ̀ tí n bá ti rí tó ti dìjọba yìí sọ pé ẹlòmíì.
Ọlọ́run mọ̀ jọ padà lọ fẹsẹ̀ tú.
Wo mo tútù kùtù ìfẹ́ sọlá fẹ́fẹ́ ni ìfẹ́ sọlá mo tútù kùtù.
Iná ní Bíbélì fi ṣàlàyé fún wa wípé owó ni ìdáhùn sí ohun gbogbo, ṣùgbọ́n ká wá owó ọ̀hún lọ́nà tí ó bá òfin Ọlọ́run mu.
Bíbélì ọ̀hún náà ló sọ pé ó ní gbòǹgbò ẹ̀ṣẹ̀.
Kí ló wá fẹ́ ṣe báyìí tó ní náwó o? Ajókòó yàrá ń bì yìí, wọ́n sì ń gbọ́ wa káàkiri. Kí ló pa á?
Owó ni.
Owó ni.
Owó ni jẹ́ bẹ́ẹ̀. Nàmọ̀ ní o.
Tó kọlọ́run kó darí owó sọ́dọ̀ wa, ká má ṣe bá wọn sìn kọ́kọ́rọ́ kú. À ń kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa káàkiri láàárọ̀ yìí wípé ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ mọ́. Òní yìí àníràrìn fẹsẹ̀ sí o, ire yóò sì tó wa lọ́wọ́, ire tó ti wà lọ́wọ́ wa kò ní bọ́, ọ̀tún míì yóò tún kún o. Bẹ́ẹ̀ ni aya nínú ilé yìí kò ní kú, àwọn ọmọ wa wọn ò ní ṣàìsàn o, òdòdó ni wọ́n nínú ilé láṣẹ Èdùmàrè, wọn ò ní rẹ̀ dànù. À ń kí yín láti ìkànnì wa, ìkànnì yín, ìkànnì ṣíìpù ni, ìkànnì 99 pẹ̀lú ìyànmọ́sí tó gbé owó kan pọ̀n ìlú òkè ò látakàn mọ́lẹ̀ sí lálẹ́ tipátipá sí bí ẹni akàn lérè bí ẹni àfìrí kan. À ń lọ níwájú, àwọn yòókù wọ́n ń tẹ̀lé wa, wọ́n sì ń ṣe kábíyèsí fún Ship FM. Tẹnukọ́ tètè bọ̀ lè kọ́ ẹ gbé wa wò kẹ́ ẹ yẹ̀ wá wò. Ẹ yẹ̀ wò gbọ́rọ̀ wò bẹ́ẹ̀ rọ́wọ́ wa, bẹ́ẹ̀ rọ́wọ́ wa, ẹ yẹ̀ gbọ́rọ̀ wò ìgboro ní ẹ wò bẹ́ẹ̀ rọ́wọ́ wa. Abẹ́rẹ́kẹ́rẹ́ Adégbìtẹ́ lórúkọ mi, lórúkọ ẹnìkejì mi.
Ẹ káàárọ̀ o, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ mọ́ o. Ojúmọ́ ire ni, ojúmọ́ ire ni ilẹ̀ tó máa wà lónìí o. Ojúmọ́ ire ni, ọ̀nà ṣí, ọ̀nà ńlá. Ojúmọ́ ire ni ojúmọ́ tó mọ́ wà lónìí, ojúmọ́ ire ni ojúmọ́ ìgbéga, ojúmọ́ ìṣerere, ojúmọ́ àwọn àṣeyọrí eléyìí tó lóòrìn tá a lè tọ́ka sí wípé àṣeyọrí eléyìí tèmi ṣe náà rèé o. Akínyìnká bọ̀ sí ìkànnì alàlújá ọ̀hún, ìkànnì SIP 89.1 FM, ìkànnì eléyìí tó ń ṣe dáadáa gan táyì sì ti máa ń dúró dè wípé tá a bá ti bẹ̀rẹ̀ báyìí kẹ́ ẹ darapọ̀ mọ́ wa náà ni àwò wá ní jayín tàn mọ́, torí ń tẹ́ ẹ fẹ́ ojú kan ló wà.
Gbogbo àwọn nǹkan tẹ́ ẹ wá fẹ́ ọ̀hún àní gbèdùn yín torí pé a mọ̀ gbé fún yín bumper to bumper ní.
Back to back.
Back to back, ó ṣeun ńlá mọ̀ gbé fún yín o. Ọ̀làǹrẹ̀wájú Álímì ló kọ tèmi o, ẹ kú kalẹ̀.
Tó ẹ kú kalẹ̀. Káwọnú ìròyìn ọ̀hún náà ni. Torí wípé tá a bá ti bó ewé lára ẹ̀kọ́, jíjẹ ló kù ká máa mú lé ní tere jì tere. Àìdùn àìdùn ọ̀sán láàlẹ́ mú mẹ́jọ̀lá, bọ́sàn bá dùn á mú gba.
Èyí ó mú mẹ́sànlá.
Ọlọ́run gbọ́, á máa mú àmọ́ ju èpo ẹnu ní o. Káwọnú ìròyìn ọ̀hún, nínú ìwé ìròyìn Vanguard ni mo ti kọ́kọ́ fẹ́ fa ìròyìn yìí jáde o.
Ọ̀yá fà.
Ọ̀rọ̀ lórí owó sì ni, owó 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 àpè kánikò. Àgbáríjọpọ̀ àwọn òṣìṣẹ́ ní orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti fohùn léde o wípé owó tí àwọn ń gbà yìí kò mà tó ná mọ́, owó ọ̀hún ó ti jánu o, tí wọ́n sì ń ké sí ìjọba àpapọ̀ ní orílẹ̀-èdè yìí wípé kí wọ́n wá wọ̀rọ̀kọ̀ fi ṣàdá, kí wọ́n ṣe àtúngbéyẹ̀wò owó ọ̀hún, nítorí wípé ohun gbogbo ó ti gbówó lórí, nǹkan sì ti wọ́n ní ọjà. Àwọn ẹgbẹ́ Nigeria Labour Congress, NLC, ni wọ́n ti ké sí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà, tí wọ́n sì tún rọ ìjọba àpapọ̀ lábẹ́ ìṣàkóso ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, Ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, wípé owó tí àwọn ń gbà, èyí tí ó jẹ́ 80,000 náírà, wípé owó ọ̀hún kò tó àwọn nọ́mọ́ o, nítorí wípé oríṣiríṣi nǹkan tí àwọn ń fi owó ọ̀hún rà ni ó ti gbẹnu sókè tí ò sì tó tọ́ mọ́, àti wípé ìgbésẹ̀ tí wọ́n gbé yìí àti ọ̀rọ̀ tí wọ́n fi síta yìí òun ni kò ṣẹ̀yìn bí àwọn ìpínlẹ̀ kan ní orílẹ̀-èdè Nàìjíríà bí wọ́n ṣe ń pakún owó tí àwọn òṣìṣẹ́ wọn ń gbà, tí wọ́n sì ń gbọ́n ọwọ́ sí kinní ọ̀hún, nítorí wípé ibi tí ayé bá yí sí la gbọ́dọ̀ bá ayé yí sí. Ìdí rèé o tí ẹgbẹ́ Labour tí àwọn náà fi sọ̀rọ̀. Kì í ṣe ẹgbẹ́ òṣèlú Labour, ṣùgbọ́n ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ Labour ni wọ́n fi ohùn yìí léde wípé kí ìjọba àpapọ̀ kí wọ́n bá wọn wá sí owó yìí, nítorí wípé 70,000 náírà, ₦70,000, ó ti kéré jù. Wọ́n ṣàlàyé wípé owó oúnjẹ ó wọ́n, owó àárìnrìn àjò ó wọ́n, owó ilé ó wọ́n, owó gbogbo ẹ̀ ó wọ́n, kódà tó bá tún fẹ́ ṣe sí lọ́wọ́ yìí, òun náà ó tún ti wọ́n o. Tí ẹ̀ bá gbàgbé, ní ìpínlẹ̀ Imo ní ìjọba ìpínlẹ̀ náà ni wọ́n ti fi owó kún owó àwọn òṣìṣẹ́ tí wọ́n ń gbà láti 70,000 náírà, wọ́n sì gbé e lọ sí 4,100 náírà, ₦104,000 ni wọ́n fi lé o, tó sì jẹ́ wípé àwọn òṣìṣẹ́ ní ìpínlẹ̀ náà ni wọ́n ti ń fò fáyọ̀ tí wọ́n sì ń dunnú. Ìdí rèé o tí ìjọba àpapọ̀ tí àwọn náà fi gbọ́dọ̀ wá wọ̀rọ̀kọ̀ fi ṣàdá lórí àwọn òṣìṣẹ́ wọn, kí wọ́n gbọ́n ọwọ́ sí kìnní ọ̀hún kó lè dúró bó ṣe yẹ kó dúró. Ìwé ìròyìn Vanguard ló fà á jáde, ẹ lè mú kẹ̀yẹ́wò níbẹ̀.
Nínú ìwé ìròyìn Nigerian Tribune náà ni èmi ó ti mú kókó àkọ́kọ́ eléyìí tó sì wá láti ọ̀dọ̀ Àtíkù, akata Àtíkù òun náà ló ti wá o, látàrí ìkọlù eléyìí tí ó wáyé ìyẹn ní ìpínlẹ̀ Borno. Òun náà ni Àtíkù ló fi sọ̀rọ̀. Ẹni tí ó jẹ́ igbákejì ààrẹ nígbà kan rí lórílẹ̀‐èdè wa Nàìjíríà náà ló mọ̀ ti sọ̀rọ̀ léde lánàá òde yìí látàrí ìkọlù àbáàdì eléyìí tó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Borno tó sì mú ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí dání. Ó fi jáde sí ojú òpó ayélujára X rẹ̀ lánàá òde yìí. Níbẹ̀ náà ló ti ń sọ̀rọ̀ pẹ̀lú tẹ̀dùntẹ̀dùn ọkàn. Òun náà ló ti ń jó di mímọ̀ wípé ìkọlù eléyìí tó wáyé ní ìpínlẹ̀ Borno yìí ọmọ gbẹnu tán, látàrí bó ṣe jẹ́ pé àwọn ọmọ ológun eléyìí tí wọ́n ń fara rọ́ta, òun náà ni wọ́n padà sẹ̀mí wọn nù nínú ìṣẹ̀lẹ̀ ọ̀hún. Nígbà tó ń sọ̀rọ̀, oúnjẹ ó di mímọ̀ wípé lásìkò tá a wà yìí, kìí ṣe iṣẹ́ ìjọba nìkan láti mójútó ìkọlù eléyìí tó ń ṣẹlẹ̀. Ẹni tó ti fi gbà kan rí jẹ́ igbákejì ààrẹ ọ̀hún, ó ní ṣé àwọn àsìkò eléyìí tá à ń fi ẹ̀jẹ̀ àwọn tó jẹ́ àwọn ọmọ ológun orílẹ̀-èdè yìí tá à ń ta sílẹ̀ pẹ̀lú àwọn ọmọ ìlú, ó yẹ kó ti jẹ́ rodò kó lọ rèé mú mi, tó sì ṣe ìlérí wípé ká ní òun lòun wà gẹ́gẹ́ bí ààrẹ ní gbogbo eléyìí, òun náà ni ó ti jẹ́ rodò tí ó lọ rèé mú mi o. He wrote, and I quote, ó kọ́, èmi sì fẹ́ kà á. Ó ní ó jẹ́ nǹkan tí ó dùn òun bó ṣe jẹ́ pé ní gbogbo ìgbà òun náà ni àwọn èèyàn wa, òun náà ni wọ́n ń sọ ẹ̀mí wọn nù, pàápàá jùlọ àwọn tí wọ́n jẹ́ ọmọ ológun tí wọ́n dúró korì, tó sì jẹ́ pé àwọn náà ni wọ́n ń fara rọ̀ta lọ́dọ̀ àwọn tó jẹ́ Boko Haram ọ̀hún. Ó ní ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní agbègbè Darajama ní ìpínlẹ̀ Borno, ó lélẹ́yìí ọmọ gbẹnu tán, nítorí pé kò dìgbà tó bá di páǹfi ẹ̀jẹ̀ àwọn ènìyàn wa tá à ń ta sílẹ̀ Kó tó di pé orílẹ̀-èdè Nàìjíríà yóò gòkè àgbà. Ó ní òun wá fi gbogbo ẹ̀dùn ọkàn àti ìbìnújẹ́ ọkàn òun náà lòun fi ń sọ̀rọ̀, tóun sì fi ń rọ gbogbo àwọn mọ̀lẹ́bí àwọn tí wọ́n lùgbàdì nínú ìṣẹ̀lẹ̀ ọ̀hún wípé kọ́lọ́hún kọ́rọ̀ wọ́n lójú ni. Ó lóun tún kí gómìnà Zulum wípé òun kí wọn o, wípé wọ́n kú aráfẹ́rakù àwọn ènìyàn wọn eléyìí tó lọ. Ó wá bẹ Ọlọ́run ọba àláàkí Ọlọ́run kó fi wọ́n sí àlùjánnà onídẹ̀ra. Lẹ́yìn èyí, òun náà ló wá pè fún wípé orílẹ̀-èdè Nàìjíríà ó gbúdọ̀ dìde láti sowọ́pọ̀ láti jẹ́ kí ojútùú kó wá sí gbogbo ìṣẹ̀lẹ̀ eléyìí tó ń ṣẹlẹ̀ yìí. Bàbá ní sọ́ọ́tà ní sàsọgbọnnu, ìṣèjọba tó wà lóde yìí ó ti kùnà àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ìpànìyàn lónìí, àìṣètò ààbò lọ́la, ó lélẹ́yìí ó ti jí ó fi hàn wípé wọn kájú ẹ̀ báwọ̀ bá sì kájú lù yọ padà ya náà ni o. Lẹ́yìn èyí ló wá sọ pé lágbára ọlọ́ inṣàlá bó ṣe kọ́ náà nìyẹn. Ó ní pẹ̀lú Àtíkù gbogbo eléyìí náà ní ó jẹ́ rodò tí ó lọ rèé mú mi ò torílẹ̀-èdè Nàìjíríà tí ó wà nínú àlàáfíà, ìsopọ̀ àti ìtẹ̀síwájú. Ìròyìn ọ̀hún sì kù tẹ́yìn bá fẹ́ ṣẹ̀rí ẹ̀, ìwé ìròyìn Nigerian Tribune òun náà ló kọ́ ìròyìn ọ̀hún.
Nínú ìwé ó kárí láyé. Nínú ìwé ìròyìn Insight Ọ̀yọ́ ni mo rí ìròyìn yìí o. Ẹgbẹ́ òṣèlú APC yóò gba ìṣàkóso ìpínlẹ̀ Ọ̀yọ́ padà lọ́dún 2027. Wọ́n ní orí ò lè máa ta àwọn ènìyàn kí àwọn kó sì máa wò wọ́n níran o. Ọmọ ilé ìgbìmọ̀ asòfin kan ni ó fẹ́ sọ̀rọ̀ yìí ní pẹ̀lẹ́kùtù. Ọmọ ilé ìgbìmọ̀ asòfin tó ń ṣojú ẹkùn ìdìbò Ìdó Ìbàràpá ní ilé ìjọba ni ó ti fohùn lédè, ìyẹn Honourable Rẹ̀mí Òṣèní, ni ó kéde ọ̀rọ̀ yìí sí ìgboro ayé nígbà tí ó ń ṣèpàdé papọ̀ pẹ̀lú àwọn olólùfẹ́ rẹ̀ àti àwọn ọ̀rẹ́ rẹ̀ ní àná ní ọjọ́ Àbámẹ́ta. Nígbà tí ó ń sọ̀rọ̀ ọ̀hún, ó ṣàlàyé wípé ẹgbẹ́ òṣèlú APC òun ni wọ́n ní àfojúsùn àti àdìsọ́kàn láti tẹ ìpínlẹ̀ Ọ̀yọ́ síwájú àti láti jẹ́ kí ohun gbogbo kó dúró déédéé ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Nínú ọ̀rọ̀ rẹ̀, ó ṣàlàyé wípé ìpínlẹ̀ Ọ̀yọ́ wọ́n nílò ọwọ́ ìṣèjọba àpapọ̀ láti jẹ́ kí ohun gbogbo kó lọ sókè, torí pé tí apá bá kún itan ìtò hàní o, àti wípé agbára ìjọba ìpínlẹ̀ nìkan kò lè mú ìdàgbàsókè tó lọ́ọ̀rìn bá ìpínlẹ̀ láì jẹ́ wípé ìjọba àpapọ̀ wọ́n bá sowọ́ papọ̀ láti jẹ́ kí ohun gbogbo kó dúró déédéé. Ó ní ètò ẹ̀kọ́, àwọn ilé ẹ̀kọ́ wa, ilé ibi tí wọ́n ti ń tọ́jú àwọn ènìyàn, ọsibítù àti àwọn ètò ìdáṣẹ́sílẹ̀ tó fi mọ́ àwọn àgbẹ̀ àti oríṣiríṣi ojú òpópónà ni wọ́n nílò ọwọ́ ìjọba àpapọ̀. Fún ìdí èyí, èkó ìṣàkóso ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ó gbọ́dọ̀ padà sí inú ẹgbẹ́ òṣèlú APC láti jẹ́ kí ohun gbogbo kó dúró déédéé. Ó sọ̀rọ̀ ọ̀hún, ó sì tọ́lẹ̀ lá wípé o ọ̀pọ̀lọpọ̀ àwọn orí adé ọrùn ìlẹ̀kẹ̀ ni wọ́n ti dúró ti àwọn ọ̀dọ́, wọ́n ń bẹ pẹ̀lú àwọn ìyálájẹ́ àti bàbálọ́jà, wọ́n ṣàtìlẹ́yìn. Fún ìdí èyí, ẹ̀yin ọ̀dọ́ tí ẹ jẹ́ ọ̀la orílẹ̀-èdè Nàìjíríà, ẹ sowọ́ papọ̀ kẹ́ ẹ sì mọ̀ wípé ìṣàkóso ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ yóò padà sínú ẹgbẹ́ òṣèlú APC lọ́dún 2027 gẹ́gẹ́ bó ṣe wí. Ẹ fẹ́ wò ó, Insight Ọ̀yọ́ ló kọ́, ẹ lè mú kẹ́ ṣèrí ẹ̀ níbẹ̀.
Nínú ìwé ìròyìn Nigerian Tribune náà ni ìròyìn eléyìí wà. Níbẹ̀ ni àjọ DSS òun náà ni ẹ ti sọ̀rọ̀ jáde o látàrí ọ̀rọ̀ kan eléyìí tí Sowore, Ọmọyẹlé Sowore, tó sọ sí ààrẹ Bọ́lá Tinubu, tí wọ́n sì sọ pé wọ́n ti kọ̀wé sí àwọn olùdásílẹ̀ ojú òpó ayélujára X. Wọ́n ní ẹ wo, ẹ gba àkáǹtì rẹ̀ lọ́wọ́ rẹ̀ kó má rí lò mọ́. Ìwé ìròyìn Nigerian Tribune òun náà ló kọ ìròyìn ọ̀hún fún ti tàárọ̀ yìí o. Àgbáríjọpọ̀ àwọn ẹ̀ṣọ́ aláàbò lórílẹ̀‐èdè wa Nàìjíríà, àjọ DSS, òun náà ní àmọ̀ ti kọ̀wé yẹn sí alága àti olùdarí iléeṣẹ́ X, ojú òpó ayélujára Twitter tẹ́lẹ̀, ìyẹn Elon Musk, wípé ẹ wo, ẹ bá wa gba ojú òpó ayélujára Ọmọyẹlé Sowore, ẹ gbà lọ́rẹ̀ o, nítorí pé ìwà eléyìí tó ń wù àti àwọn ìròyìn òféègè eléyìí tó ń gbé sójú òpó ayélujára rẹ̀ lójú ojú òpó ayélujára ọ̀hún, tó sì ń fi fún àwọn tí wọ́n jẹ́ alátìlẹyìn rẹ̀ eléyìí tí wọ́n ń tẹ̀lé lójú òpó náà. Ó lélẹ́yìí irọ́ burúkú mọ̀ ní Sowore ní pamọ́ ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà. Wọ́n kọ̀wé sí alága àti olùdarí iléeṣẹ́ X ọ̀hún, ìyẹn tí ó wà ní orílẹ̀-èdè Amẹ́ríkà ní ìlú Texas. Òun náà ni wọ́n fi àkọlé ọjọ́ 6 oṣù kẹsàn-án ọdún tá a wà nínú rẹ̀ yìí ní ẹ́fíìsì o, tí ẹ sì ń jẹ́ ó di mímọ̀ wípé iṣẹ́ ìrí Sowore yìí, gbogbo nǹkan tí ń sọ ìyẹn tako ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà, irọ́ burúkú ni, blatant lie. Òun náà ni gbogbo àwọn nǹkan eléyìí tí ó ń sọ o.
Àjọ DSS nínú ìwé eléyìí tí wọ́n kọ náà ni wọ́n ti ń jó di mímọ̀ wípé sẹ́ẹ̀rí Sowore tẹ̀ ń wòye, gbogbo nǹkan tó ń gbà lérò òun náà ni bí ó ṣe dojú ìṣèjọba eléyìí tó wà lóróyè yìí tí ó dojú rẹ̀ bolẹ̀ látàrí bí ó ṣe ń lo ojú òpó ayélujára X. Ẹni tí ó ti fi ìgbà kan rí jáde dupò gẹ́gẹ́ bí ààrẹ lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú African Action Congress, AAC, ìyẹn Sowore, òun náà ni ẹ ti sọ pé gbogbo ìgbà náà ní gba ojú ayélujára kan, kò ti sí nǹkan míì eléyìí tó ń ṣe bí kò ṣe pé kó máa sọ̀rọ̀ láabi ìyẹn sí ààrẹ Bọ́lá Tinubu. Nígbàtí ẹni tí ó kọ̀wé ìyẹn ránṣẹ́ sí iléeṣẹ́ àjọ X bí Bámgbóyè, nígbà tí ó kọ ìwé ọ̀hún lórúkọ àjọ DSS, ó ń jẹ́ di mímọ̀ wípé lórí nǹkan tá a rí lójú òpó ayélujára Ọmọyẹlé Sowore eléyìí tí ó pè ní @YẹléSowore, ìyẹn tí ó kọ ní ọjọ́ 25 oṣù kẹjọ ọdún tí a wà yìí ní déédéé aago 11:30 alẹ́, òun náà lọ́kọ́ o. Wọ́n nígbà tó kọ́ àwọn nǹkan tó sì kọ tẹ̀mí ọkà òun náà rèé. Oníṣẹ́ rí ààrẹ ó lọ sí orílẹ̀-èdè Brazil, ó lọ sọ pé kò sí àjẹbánu, kò sí àjẹrákábá lábẹ́ ìṣèjọba tòun lórílẹ̀-èdè Nàìjíríà. Irọ́ burúkú làárẹ̀ pa. Sowore òun ló sọ bẹ́ẹ̀. Wọ́n ní gbogbo ọ̀rọ̀ yìí òun náà ní ọ̀rọ̀ eléyìí tí ó lè dá wàhálà lẹ̀ nígboro ayé o, nítorí pé àwọn èèyàn wọ́n mọ̀ wò pé bẹ́ẹ̀ òótọ́ ni Ọmọyẹlé Sowore ń sọ ni o, irọ́ burúkú sì ni. Ẹ dákun, ààrẹ tó lọ tó sì ń fọwọ́ sọ àyà wípé lábẹ́ ìṣèjọba òun kò sí àjẹbánu mọ́, sáàrẹ ò ti mọṣẹ́ tó ṣe ni kéèyàn kan wá jáde kó wá máa sọ pé òun fẹ́ máa lu counter attack bíi Chelsea nígbà kan tí Chelsea ó lo counter attack, counter ló ń lo ìyẹn sí Drogba, ó fẹ́ máa lò sáwọn aráalé òkè o, ẹ fẹ́ máa ṣì wọ́n lọ́nà, kò sí wàhálà, gbogbo nǹkan táwa náà bá gbà òun láwàá fún o. Àwa ń rọ ẹni tó ní iléeṣẹ́ àjọ X, iléeṣẹ́ ojú òpó ayélujára X, ẹ wò, ẹ gbà káǹtì rẹ̀ lọ́rẹ̀ kó má rí nǹkan kan tẹ̀ síta mọ́. Tí ó bá rí nǹkan kan tẹ̀ síta mọ́, yọkàn dàbí ajá àánú ìwé eléyìí tí ó ń gbó tí ò sì lè buni jẹni. Ìwé ìròyìn Nigerian Tribune òun náà ló kọ́ ròyìn ọ̀hún tí sì ń jẹ̀dí mọ́lẹ̀. Tẹ́ ẹ bá débẹ̀, tẹ́yìn náà bá fẹ́ ṣẹ̀rí ẹ̀.
Kọ́lọ́hún kó dá sí ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà, gbogbo ẹ̀ ó padà dà. Jẹ́ kí n mú ìròyìn yìí nínú ìwé ìròyìn The Nation tó jáde láàárọ̀ yìí o. Fásitì márùn-ún ọ̀tọ̀ọ̀tọ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti fohùn léde wípé àwọn ti fi òfin de kí àwọn akẹ́kọ̀ọ́ jáde fásitì kí wọ́n máa ṣe pọ̀pọ̀ ṣìṣe sign out, tí wọ́n sì máa kọ oríṣiríṣi àwọn nǹkan kan tí wọ́n máa kọ sí àwọn àyè kọ̀ọ̀kan. Ó ti yé ẹ nà án nínú ìwé ìròyìn The Nation bó ti jábọ̀ rẹ̀. Àwọn aláṣẹ fásitì márùn-ún ọ̀tọ̀ọ̀tọ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti fohùn léde fún gbogbo àwọn akẹ́kọ̀ọ́ jáde, àwọn final year student, wípé wọn ò gbọ́dọ̀ kọ àwọn nǹkan tí wọ́n máa ń kọ lóríṣiríṣi, tí wọ́n wọ aṣọ funfun, tí wọ́n sì mú kinní mákà lọ́wọ́, tí wọ́n máa fi kọ́ síwájú, tí wọ́n máa fi kọ́ sí ẹ̀yìn, tí wọ́n máa kọ́ sí gbogbo ibi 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 tó wù wọ́n. Ó ti yí ọ. Gẹ́gẹ́ bí àwọn aláṣẹ fásitì náà, gẹ́gẹ́ bí wọ́n ṣe wí, wọ́n ṣàlàyé wípé àwọn akẹ́kọ̀ọ́ yìí, wọ́n ti sin àǹfààní tí àwọn fún wọn, wọ́n ti sìn ín lò, tí wọ́n sì ti ń ba púpọ̀ orúkọ àwọn fásitì àti àwọn ilé ẹ̀kọ́ gíga, wọ́n ti ń ba orúkọ wọn jẹ́ látàrí nǹkan tí wọ́n ń kọ yìí, torí wípé níbi tí wọ́n ń kọ àwọn nǹkan sí yìí, ẹ jẹ́ kí n máa ka àwọn fásitì ọ̀hún. Fásitì àkọ́kọ́ tó fòfin de ká máa ṣe sign out òun ni fásitì Nnamdi Azikiwe ni wọ́n fòfin de irú ìgbésẹ̀ báyìí. Ọdún 2025 tá a wà yìí ni wọ́n sì gbé òfin yìí jáde. Bẹ́ẹ̀ ni Federal University tètè Láfíà, àwọn náà fòfin de, ọdún tá a wà yìí ni wọ́n gbé jáde. Ibrahim Badamasi Babangida University, IBBU Lapai, àwọn náà fòfin de. Bẹ́ẹ̀ ni Usman Danfodio University tó wà ní Sokoto, àwọn náà tún fi òfin dè. Ọdún 2023 ni àwọn gbé òfin tiwọn jáde. Kaduna Polytechnic, àwọn náà tún gbé òfin náà jáde lọ́dún 2024. Ẹ fẹ́ wò ó, ìwé ìròyìn The Nation ló dì í jáde. Kẹ́ẹ̀mú kẹ́ ṣẹ̀rí ẹ̀ níbẹ̀. Tó o bá ti lọ́mọ ní fásitì, kó o tètè fà á létí sẹ́yìn pé mọ́ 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 ṣe o.
Láwọn ìpínlẹ̀ tí wọ́n sọ yẹn, àbí?
Ẹ láwọn ìpínlẹ̀ wọn. Àwọn Yorùbá náà ń lọ kàwé ń bẹ́ẹ̀. Ọba lọ́mọ ń fásitì àbọ̀ ọlábùrò ń fásitì.
Ìyẹn mélòó làwọn ọmọ tí wọ́n kàn ní tòsí bíi tí wọ́n tún wá máa lọ gbó bẹ́ẹ̀?
Kí ló dé? Àìmọye ni ó lọ Màídúgùrí.
Ó mọ̀ pé ń gbà Haúsá ìlẹ́jọ́ wọn mi ó la ilẹ̀ Haúsá.
Ẹ wá Nàìjíríà yìí ó fi gbá Haúsá náà ni. Èmi yìí nísìnyí mo fẹ́ gbá Haúsá.
Ẹ lọ́bẹ̀.
Ẹ̀ kwana.
Nágèjìá.
Sọnùkò.
Sànú à ẹnu wa o.
Ẹ yàyà.
Yàyà màtá.
Yàyà hanya.
Ẹ Ń jẹ́ bẹ́ẹ̀.
Yàyà hanya. Ah ah.
Yàyà wọ́n ní yàyà màtá, ìyàwó ńkọ́?
Yàyà yàrò.
Yàrò wà, àwọn yàrò wà nílé yé. Ó yẹ kán fi SCC yàrò lẹ́yìn o, àwọn tábà ní yàrò kan o.
Yàrò.
Yàròs.
Ó já lọ sí ẹ̀ka ìkéde àti ìpolówó ọjà. Ìgbà tá a bá padà dé, a ó máa tẹ̀síwájú o. Ṣínà ọ̀wà bọ́bí tó ṣe ń pa kọ́lọ́kọ́lọ́ kì. Àbí wọ́n ti gbowó lọ́wọ́ ẹ̀wọ̀n wá ni?
Àbí o.
Wọlé sílé ẹ̀kọ́ náà ní. Ẹ tẹ́tí sí ìkéde pàtàkì yìí. Ètò ìgbaniwọlé iléèwé First Baptist Model School and College ó tún ń pe gbogbo ènìyàn láti wá wọlé sílé ẹ̀kọ́ náà ní àwọn ẹ̀ka ọmọ wẹ́wẹ́ nursery classes pẹ̀lú 1,000 náírà àti iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ primary classes pẹ̀lú 1,000 náírà bákan náà. Ìpele àkọ́kọ́ ilé ẹ̀kọ́ girama JSS pẹ̀lú 2,000 náírà àti ìpele gíga kejì ilé ẹ̀kọ́ girama SSS, ìyọ̀n senior secondary school, 7,000 náírà péré lòun náà o. Láti gba fọ́ọ̀mù ìgbaniwọlé náà, ẹ lè kàn sí àwọn ènìyàn wọ̀nyí: Deacon Bámidélé J, ẹ̀lú èlò wọn ní 08065099844, tàbí Ìyáàfin Adépọ̀jù Fe sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí, 09038912878. Ààyè fún ìgbanisíṣẹ́ tún ṣí sílẹ̀ fún ẹnikẹ́ni tó bá kójú òṣùwọ̀n gẹ́gẹ́ bí ọ̀gá iléèwé gíga àti olùkọ́ni lórí àwọn iṣẹ́ wọ̀nyí: lórí iṣẹ́ ìṣirò, èdè òyìnbó àti ìmọ̀ ìjìnlẹ̀ sáyẹ́ǹsì. Ẹnikẹ́ni tó bá nífẹ̀ẹ́ sí kó kàn sí ìgbìmọ̀ ilé ẹ̀kọ́ First Baptist Model College Òtù. Olùkéde, Ọ̀gbẹ́ni K Ìpàdéọlá ló ń kéde lórúkọ gbogbo ìgbìmọ̀ iléèwé náà. Ilé ẹ̀kọ́ wa lẹ́kọ́ tó yè kóró wà.
Sáré gba káàdì ìdìbò yìí òkò tó tán o. Olúgbénga George yìí máa ń ké báyé. Gbogbo wa ní kájọ́là ẹ̀ tètè gbá òun lágbára sí bòdà rẹ̀. Ó jíye máa ń ké ò fáráyé gbọ́.
Káre olórin yìí, àmúyẹ fún ìdìbò tó ń bọ̀ ní tìbútòrò Nàìjíríà ní láti dìbò fẹ́ni tó bá wù ọ́ ní káàdì yìí máa ń ka yìí. Ó ti bẹ̀rẹ̀ náà ní Honourable Gbẹ̀ngà Adétúnjì, ọmọlé àrùsà níbodè lókè o, tó ń tẹ́gbẹ́ ṣe PDP power pé kápá àṣùbà sílẹ̀ dé ṣúà lọ́lọ́. Àbí arábìnrin yìí ṣàlàyé ọ̀rọ̀ káàdì INEC yìí.
Ọjọ́ Ajé Monday 18th August ló ti bẹ̀rẹ̀. Tó bá ti pọ́ ọmọ ọdún 18, lọ gbà á. Bóyá ìwọ fẹ́ yípo padà síbòmíràn láti dìbò ni, tàbí ó ti ya tàbó sọnù, lọ gbà á. Má ṣe dágunlá o, má fò ní dọ̀la, lọ gba káàdì ìdìbò rẹ. Ìmọ̀ràn yìí wá látọ̀dọ̀ Honourable Olúgbénga George Adétúnjì àti máa ṣe bọ̀ ní ẹ wo ọmọ ẹgbẹ́ PDP tọkàntọkàn.
Ọ̀yá o, lọ gba káàdì ìdìbò rẹ, lọ gba káàdì ìdìbò rẹ, ìdìbò rẹ lágbára tó ní. Lọ gba káàdì ìdìbò rẹ, ọmọ Yorùbá kò gbọ́dọ̀ mẹ́rí. Lọ gba káàdì ìdìbò rẹ. Ọ̀jọ̀gbọ́n Adéolú Àkàdé ló ní ẹ̀túyáyá, lọ gba káàdì ìdìbò rẹ láti yan ẹni tó máa máyé dẹrùn. Wọn ò ní fìrè tiwa ṣàpínlẹ̀. Olú Àkàndé ló ní kó lọ gba káàdì ìdìbò rẹ.
Iṣẹ́ yìí wá látọ̀dọ̀ ọ̀jọ̀gbọ́n Adéolú Àkàndé.
Ẹ káàbọ̀ padà láti ojú ọjà eléyìí tí a ti lọ polówó ntàntà. Ajímọ̀nà ìròyìn ó sì ń tẹ̀sí ọwọ́ iwájú o. Ẹ̀yin náà gbé ìpolówó yín wá fún àǹfààní ẹ̀yin èèyàn wa eléyìí tẹ̀yin ò tí ì yọjú sí CBT wa,
Níbi tá a ti ń ṣe ìpàtẹ ọjà.
CBT Center tí wọ́n ti ń ṣe ìpàtẹ ọjà eléyìí tí wọ́n ní kẹ́ ẹ wá rà ní owó tí ò gara.
Ẹ̀dínwó.
Ẹ̀dínwó lówó tí ò gara. Àwọn nǹkan tẹ́ ẹ bá fẹ́ ọ wà lójú kan o. Yálà ẹ fẹ́ mílíìkì, ẹ fẹ́ ìwé tí àwọn ọmọ tí ó wọlé, ó mọ̀ kújọ́ 8 lónìí, abẹ́rẹ́ kéré.
Àbí kọ́lọ́ ojú rẹ̀ náà là ń wò.
Ojú rẹ̀ ni mò ń wò Ó wojú Ọlọ́run ni o.
Ẹ á wojú Ọlọ́run, ṣùgbọ́n èèyàn lọ́lọ́run ó ṣàràn ọ́ báyìí. Àbí?
Èmi tọ́lọ̀ ràn gan-an, táwọn bá tẹ ọkọ kó sọ́dọ̀ mi báyìí, mi gan ọkọ lò náà.
Kí ni òní tẹ́lẹ̀? Kí ló ní? Mo ti gbàgbé déètì.
Ó gbàgbé déètì. Èmi náà rántí o, má bí mi déètì o. Èmi náà mọ déètì. Bí bàbá ti gbàgbé, èmi náà ti gbàgbé. Ẹ wo, ẹ jẹ́ kí àyè náà kẹ́ ẹ lọ túyáyá túyáyá, ẹ lọ ra gbogbo àwọn nǹkan tẹ́ ẹ bá fẹ́. Ọjọ́ Sátidé òun náà ní gbogbo pinpin pín ó pin. Ẹ tètè lọ rà á ní ìsìn kó tó di wọ́ọ̀lù kọlù, nítorí pé ní tẹ́ ẹ bá rà, àwa náà ti lọ bẹ̀ àti mú wọn bá ń tá a mú. Ẹ̀yin náà lọ bẹ̀, ẹ lọ mú wọn bá ń tẹ́ ẹ mú.
O ti rà fọ́mọ ọ̀tún, o ti rà fọ́mọ ìyàwó.
Òsì mo ti rà fún ti àárín, ọmọ ọ̀tún, ọmọ òsì. You go ó explain le ó wo àwọn kékeré mọ̀ dá wa lálẹ́ o, mọ̀ dá wa lálẹ́ o, wọ́n lè máa wò mí láti Ìbàdàn o.
Ah, kí ló ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, kí ló kún náà ni?
Kí ló kún?
Káwọn ọmọ sá ti soríire.
Ah, ní rẹ̀jíìmù tá a wà yìí.
Káwọn ọmọ sọ ẹ, Ọlọ́run ló ń pọ́n oríire, ìgbìyànjú ń tagbẹ̀. Ọlọ́run ló ń
Ó dájú adákẹ́ ń bẹ̀, mo ti gbọ́ o ṣe. Ẹ wò ó, nínú ìwé ìròyìn Nàìjíríà, nínú ìwé ìròyìn Vanguard, abẹ́rẹ́ kiri ló fàyàn. Nínú ìwé ìròyìn Vanguard náà ni Adeleke ló ti sọ fún àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú PDP ẹ̀ka ti Ilé Ifẹ̀, ó ní ẹ má jẹ́ kán wọ àárín yín o, kí wọ́n wá dà yín lédèrú. Gómìnà òun náà ló ń sọ̀rọ̀, gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, Gómìnà Adémọ́lá Jackson Adeleke, òun náà ló mọ̀ ti sọ̀rọ̀, tó jẹ́ gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun lánàá òde yìí, tó ń jó di mímọ̀ wípé wàhálà eléyìí tí ó ń ṣẹlẹ̀ nínú ẹgbẹ́ òṣèlú PDP ẹ̀ka ti Ilé Ifẹ̀, ó ní gbogbo eléyìí kí wọ́n mọ̀ jẹ́ kó jẹ́ rodò kó lọ rèé mú mi, torí pé ọ̀pọ̀lọpọ̀ tó jẹ́ aṣíwájú nínú ẹgbẹ́ òṣèlú PDP ní agbègbè bẹ̀rùn, òun náà ni wọ́n ti sọ pé àwọn ò ní gbàgbọ́ nínú Adéwùsì, ẹni tó náà jẹ́ ọ̀kan pàtàkì lára àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú PDP. Lẹ́yìn èyí, òun náà ni gómìnà ló wá pe tó lórí àtẹlẹmù eléyìí tí wọ́n jẹ́ aṣáájú nínú ẹgbẹ́ òṣèlú náà, pàápàá jùlọ ní agbègbè Ilé Ifẹ̀, òun náà ló pè wọ́n o. Ara àwọn tí wọ́n wà níbi ìpàdé ọ̀hún tí wọ́n pè náà ni ẹni tí ó jẹ́ alága fún ẹgbẹ́ òṣèlú náà, Ọ̀gbẹ́ni Sunday Bisi, Sẹ́nitọ̀ Lérè Oyèwùmí, ẹni tí ó jẹ́ akọ̀wé ìyẹn sí gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun Teslim Ìgbàláyé, àtẹni tó jẹ́ olórí òṣìṣẹ́ ìyẹn sí gómìnà Kazeem Akínlẹ́yẹ. Òun náà ni wọ́n sọ pé gbogbo wọn òun náà ni wọ́n wà ń bẹ̀ nígbà tí wọ́n yanjú ọ̀rọ̀ ọ̀hún. Nínú ọ̀rọ̀ tó jáde látẹnu ẹni tí ó jẹ́ agbẹnusọ fún gómìnà Ọláwálé Rasheed, oúnjẹ òdì mímọ̀ wípé ìpàdé eléyìí tí àwọn pè ọ̀hún, òun náà làwọn fi fẹ́ jẹ́ kí àwọn wá ojútùú ibi tí bàtà tó ti gbé ń ta ẹgbẹ́ òṣèlú PDP ẹ̀ka ti Ilé-Ifẹ̀ láti wá sí o. Ó ní nínú gbogbo ìpàdé eléyìí tí wọ́n ṣe yìí, wọ́n ní àwọn rí Ilé-Ifẹ̀ gẹ́gẹ́ bí ibi tó yẹ kí ìfọwọ́sowọ́pọ̀ kó ti wáyé, ṣùgbọ́n wọ́n ti jẹ́ kí ògiri wọn kó lanu aláàmù, ó sì ti wọnú ògiri wọn, kí wọ́n tètè wá nǹkan ṣe sí o, nítorí pé Ifẹ̀ ó wà lára àwọn ibi tí ẹgbẹ́ òṣèlú PDP tí ń fojú sùn láti jáwé olúborí o, ìyẹn nínú ètò ìdìbò eléyìí tí ó ń bọ̀ lọ́nà. Ìwé ìròyìn Vanguard òun náà ló kọ ìròyìn ọ̀hún.
Nínú ìwé ìròyìn The Nation ni mo rí ìròyìn yìí tó gbé agogo tí wọ́n fi ń kéde lọ́wọ́ o. Ṣebí agogo ni wọ́n fi kéde ìlú o. Àwọn àgbáríjọpọ̀ àwọn ẹgbẹ́ dókítà ní orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ń ké sí ti kéré ti kéré àwọn alẹ́nulọ́rọ̀ níbi ètò ìṣèjọba, pàápàá jùlọ ìṣèjọba òkè, wípé kí wọ́n wá wọ̀rọ̀kọ̀ fi ṣàdá láti tètè wá ojútùú àti ọ̀nà àbáyọ sí igbe tí àwọn ń ké látọjọ́ yìí wá. Bí bẹ́ẹ̀ kọ́, àwọn yóò gùn lé ìyanṣẹ́lódì èyí tí kò ní ní gbèdéke. Àwọn ẹgbẹ́ elétò ìlera ní orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti ń ké sí ìjọba àpapọ̀ ní orílẹ̀-èdè yìí àti gbogbo àwọn alẹ́nulọ́rọ̀ wípé kí wọ́n tètè wá ojútùú àti ọ̀nà àbáyọ. Bí bẹ́ẹ̀ kọ́, tó bá fi di ọjọ́ 10 oṣù kẹsàn-án ọdún 2025 tí a wà yìí, tí wọn ò tètè dáhùn sí àwọn ìbéèrè àti nǹkan tí àwọn ń fẹ́, gbogbo àwọn òṣìṣẹ́ elétò ìlera yóò gùn lé ìyanṣẹ́lódì. Nínú àtẹ̀jáde kan tí ààrẹ àwọn ẹgbẹ́ ọ̀hún, Dókítà Tọ́pẹ́ Òsúndáre, tó fi síta ló ṣàlàyé pé pẹ̀lú bí àwọn ṣe bá ìjọba àpapọ̀ ṣe ìpàdé tó, ìjọba àpapọ̀ kò mà tí ì wá ojútùú àti ọ̀nà àbáyọ sí nǹkan tí àwọn ń béèrè fún.
Àwọn nǹkan tí wọ́n ń béèrè fún náà ni wípé ìjọba gbọ́dọ̀ mú ìgbáyégbádùn àwọn òṣìṣẹ́ elétò ìlera ní òkúnkúndùn àti ní kókó. Bẹ́ẹ̀ ni wọ́n sì gbọ́dọ̀ tètè wá ojútùú àti ọ̀nà àbáyọ sí àwọn àjọsọ wọn tó ti pẹ́, ṣùgbọ́n tí ìjọba fi ọwọ́ ẹ̀rẹ̀ hẹ̀hẹ̀ àti ọwọ́ yọ̀bọ́kẹ́ tí wọ́n fi mú kinní ọ̀hún àti oríṣiríṣi ìyà tó ń jẹ wọ́n. Nínú ìpàdé kan yìí tí wọ́n kàn rọra ṣe ráńpẹ́ ni wọ́n ti fi òun yìí léde o wípé tí ọjọ́ 10 tó bá fi pé, ìyẹn ọjọ́ 10 oṣù kẹsàn-án tí a wà yìí, tí ó bá fi pé tí ìjọba àpapọ̀ tí wọn ò sì tètè wá ojútùú, tí wọn ò sì tí àwọn ò rí ọ̀nà àbáyọ nípa nǹkan tí àwọn ń béèrè fún wọn ni àwọn yóò gùn lé ìyanṣẹ́lódì. Kí gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kí wọ́n ó gbọ́ kalẹ̀. Ṣebí káwí fúnni ká tó dání àgbà àjàkadì òun ni Yorùbá pé. Dókítà Ọ̀ṣúndáre wọ́n jẹ́ kó di mímọ̀ wípé àwọn nǹkan kan tí ò dùn máwọn nínú ó wà ní ìpínlẹ̀ Kaduna àti ìpínlẹ̀ Ọ̀yọ́, èyí tó ní ṣe pẹ̀lú àjọsọyépọ̀ tí ìjọba tí wọn ò sì wá ojútùú àti ọ̀nà àbáyọ sí i. Fún ìdí èyí, ọjọ́ 10 oṣù kẹsàn-án tí wọn ò bá tètè fi orí ìkòkò sọ ọ̀ọ́dúnrún nípa nǹkan táwọn ń béèrè fún, àwọn ń lọ nípa ìyanṣẹ́lódì nù. Ìwé ìròyìn The Nation ló di jáde, ẹ lè mú kẹyẹ̀ wò níbẹ̀.
Nínú ìwé ìròyìn Nigerian Tribune náà ni ìròyìn eléyìí ló wà. Níbẹ̀ ni ẹgbẹ́ òṣèlú Labour Party ní wọ́n ti sọ fún Rod Vivour wípé gbogbo pé ó sọ pé ó fẹ́ kú ò nínú ẹgbẹ́ òṣèlú LP lọ sínú ẹgbẹ́ òṣèlú ADC, wọ́n ní ọ̀rọ̀ ọ̀hún ọmọ dàbí ìgbà tó jẹ́ pé àwàdà kẹ́ríkẹ́rí, torí ń tọ́ panilẹ́rìn tó tó kò sí. Nígbà tí àwọn adarí eléyìí tí wọ́n jẹ́ fìdíhẹ́ nínú ẹgbẹ́ òṣèlú Labour Party lánàá òde yìí, òun náà ni wọ́n mọ̀ ti sọ̀rọ̀ tí wọ́n ti sọ pé ẹ wo ìyẹn bí ẹni tí ó ti fi ìgbà kan rí jáde dupò lábẹ́ àṣẹ ẹgbẹ́ òṣèlú náà, Ọ̀gbẹ́ni Gbádébọ̀ Rod Vivour, tó sì sọ pé òun ti sọ pé òun lọ sínú ẹgbẹ́ òṣèlú ADC. Wọ́n ní ọ̀rọ̀ tó jẹ́ pé ó panilẹ́rìn gbà òun náà ni ọ̀rọ̀ yìí o. Rod Vivour náà ni ó fi ìfẹ́ rẹ̀ hàn ìyẹn sí ẹgbẹ́ òṣèlú ADC ní ọ̀sẹ̀ tó kọjá, látàrí bí ó ṣe jẹ́ pé àwọn tí wọ́n wà níbẹ̀ wọ́n kóra wọn jọ pọ̀, tó sì jẹ́ pé wọ́n ń wá ìlọsíwájú fún orílẹ̀-èdè Nàìjíríà. Nígbà tó ń sọ̀rọ̀ pẹ̀lú àwọn ẹgbẹ́ nígbà tó darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú ADC yẹn ní ọjọ́ Àbámẹ́ta eléyìí tí ó kọjá yìí, òun náà ló wá sọ tó sì sọ̀rọ̀ léde tó ń jẹ́ ó di mímọ̀ wípé inú òun dùn, òun gan nínú òun dùn báyìí nítorí pé òun darapọ̀ mọ́ àwọn mọ̀lẹ́bí ti ADC. Ó lóun ti ń fojú sọ́nà láti darapọ̀ sí inú ẹgbẹ́ yìí kó tó dà kókó yìí. Ó ní tóun kàn ń gbà ládùúrà òun náà ni pé kí Ọlọ́run kó fún àwọn adarí àwọn ní ọgbọ́n eléyìí tó gbọ̀ngbọ́n láti jẹ́ kí wọ́n ó ṣe ètò ẹgbẹ́ òṣèlú náà láti jẹ́ kó jáwé olúborí o, nítorí pé tí ẹgbẹ́ ọ̀hún tó bá jáwé olúborí, ìlànà ọ̀tun òun náà ni ó jẹ́ fún orílẹ̀-èdè tiwa, orílẹ̀-èdè Nàìjíríà. Lẹ́yìn èyí, lánàá náà ni ó tún wá sọ̀rọ̀ tó sì ń jẹ ẹni tí ó jẹ́ akọ̀wé fìdíhẹ́ fún ẹgbẹ́ òṣèlú Labour Party, Ọ̀gbẹ́ni Tony Akẹ́ni, òun náà ló sọ̀rọ̀ tó sì ń jẹ́ ó di mímọ̀ wípé ẹni tí ó ti jáde dupò lábẹ́ àṣẹ ẹgbẹ́ òṣèlú Labour Party ọ̀hún nígbà kan rí ẹ̀hún, wọ́n ní ìgbésẹ̀ tó gbé yìí, ìgbésẹ̀ apanilẹ́ẹ̀rín gbà ní, nítorí pé ẹgbẹ́ òṣèlú Labour kò tí ì sọ pé òun ti kú òun bẹ̀. Bó lè yàn á ti á sọ tẹ́yìn ò ní kéde yanya síta wípé òun ti kúrò nínú ẹgbẹ́ òṣèlú kan ò tó wàá lọ darapọ̀ mọ́ míì. Ó ní gbogbo nǹkan yìí ó yẹ kí àwọn ó jọ sọ lábẹ́nú náà mọ̀ ní. Ó ní gbogbo nǹkan eléyìí tí àwọn fi sọ pé àwàdà kẹ́ríkẹ́rí òun náà ní Rod òun ló ń ṣe o. Ìwé ìròyìn Nigerian Tribune òun náà ló kọ ròyìn ọ̀hún.
Nínú ìwé ìròyìn Daily Post ní ìròyìn eléyìí wà o. Ó ṣe o, àwọn bandits bàǹdìbàǹdì tí wọ́n ń di ìdìkudì sẹ́rù àwọn ènìyàn, kọ́lọ́run má jẹ́ ká bá wọn pàdé o. Wọ́n ṣe ìkọlù sí agbègbè kan ní ìpínlẹ̀ Kwara nígbà tí ènìyàn kan tó tẹ́rígbà sọ, àwọn ènìyàn míì wọ́n sì di àwátì. Iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Kwara ni wọ́n ti fi ohùn léde wípé àwọn ikọ̀ bandits ni wọ́n ṣe ìkọlù sí agbègbè kan nítòsí Ìgbàjà tó wà ní ìjọba ìbílẹ̀ Ìfẹ́lódùn ní ìpínlẹ̀ Kwara. Gẹ́gẹ́ bí ìwé ìròyìn Daily Post bó ṣe jábọ̀ rẹ̀, ó ṣàlàyé wípé bí nǹkan bíi aago 11 ó kọjá ìṣẹ́jú 15 ní ọjọ́ Àbámẹ́ta ní ìṣẹ̀lẹ̀ náà wáyé, tí àwọn bandits yìí sì ju agbègbè náà sínú ìbànújẹ́ àti ìpayín keke. Gẹ́gẹ́ bí ìwé ìròyìn Daily Post bó ṣe kọ, wọ́n ṣàlàyé wípé Ẹnìkan ni ó tẹrígbàsọ ní ìfọnáfọnṣu nígbà tí àwọn báńdíìtì yìí tí wọ́n ṣe ìkọlù, nígbà tí ènìyàn mẹ́jọ míì tí wọ́n sì di àwátì. Iléeṣẹ́ ọlọ́pàá, nígbà tí wọ́n ń dáhùn sí ọ̀rọ̀ náà èyí tó jáde láti ẹnu kọmíṣánná fún iléeṣẹ́ ọlọ́pàá Adékìmí Òjó, ó ṣàlàyé pé àwọn òṣìṣẹ́ ọlọ́pàá wọ́n ti wà ní agbègbè náà. Ó ní ìkọlù tí wọ́n ṣe yìí òun ni ó wáyé lẹ́yìn ìgbà tí wọ́n fi páńpẹ́ ọba mú àwọn afurasí ọmọ báńdíìtì kan tí wọ́n sì ti kó wọn lọ sí olúléeṣẹ́ ọlọ́pàá tó wà ní ìlú Ìlọrin. Lẹ́yìn ìgbà tí wọ́n fi páńpẹ́ ọba mú wọn tán yìí ni àwọn báńdíìtì míì ni wọ́n wá ṣe ìkọlù sí agbègbè tí mo ti kà sókè wọn. Kọ́lọ́run fún iléeṣẹ́ ọlọ́pàá ṣe kí ètò ààbò orílẹ̀-èdè Nàìjíríà kó sì dúró déédéé. Ìwé ìròyìn Daily Post ló post ẹ̀ jáde, ẹlẹ́mu kẹyẹ̀wò níbẹ̀.
Nínú ìwé ìròyìn Nigerian Tribune náà ni ẹgbẹ́ òṣèlú ADC ní a ti sọ̀rọ̀ tí wọ́n sì bu ẹnu àtẹ́ lu ìkọlù eléyìí tí ẹgbẹ́ òṣèlú APC tí wọ́n ṣe síbi tí wọ́n ti ń ṣe ìpàdé ní ìpínlẹ̀ Èkó, pàápàá jùlọ nílé ìjọsìn eléyìí tí wọ́n ti ń ṣe ìpàdé. Wọ́n ní ẹgbẹ́ òṣèlú APC, ẹ̀rù wa ní ń bà wọ́n. Ẹgbẹ́ òṣèlú The African Democratic Congress, ADC, òun náà ni wọ́n mọ̀ ti sọ̀rọ̀ léde tí wọ́n sì ń jẹ́ ó di mímọ̀ wípé ẹgbẹ́ òṣèlú APC níṣe ni wọ́n fẹ́ mọ̀ dún mọ̀húrú mọ̀húrú mọ́ àwọn ẹgbẹ́ eléyìí tí ó kù lórílẹ̀‐èdè Nàìjíríà, látàrí pé kíni wọ́n ní wọ́n ti ń tàn kálẹ̀. Ẹgbẹ́ òṣèlú ADC tẹ́ ń wò yìí, ó ti ń fọ́n kálẹ̀ fọ́n kájù. Nítorí bẹ́ẹ̀, òun náà ni wọ́n fi ń wo pé káwọn ó tètè dán an lọ́kọ́ lásìkò eléyìí tí àwọn wà yìí. Ẹ̀sùn eléyìí òun náà ni ó jáde o lẹ́yìn ìgbà tí ẹgbẹ́ òṣèlú ADC tí wọ́n jókòó sínú ìjọ kan eléyìí tí ó wà ní agbègbè Àlímọ̀ṣọ́ nípínlẹ̀ Èkó. Níbẹ̀ ni ẹgbẹ́ òṣèlú ADC òun náà ni wọ́n mọ̀ ti lọ́bẹ̀ pẹ̀lú àwọn ọlọ́pàá lẹ́yìn tí wọ́n sì lọ́ọ́ da ìpàdé ọ̀hún rú o. Nínú ọ̀rọ̀ eléyìí tí ẹni tí ó jẹ́ akọ̀wé ìfiléde fún ẹgbẹ́ òṣèlú ADC ní ojú òpó ayélujára X, òun ló ti sọ̀rọ̀, Malam Bọ́lájí Abdullahi, òun náà ló mọ̀ ti bẹnu àtẹ́lu ìkọlù ọ̀hún tó sọ pé àhà, ẹgbẹ́ òṣèlú APC, ẹ wá ṣe ẹ yẹpẹrẹ ara yín bí ìgbà tó jẹ́ pé àwọn ẹgbẹ́ òṣèlú kan tí ò jámọ́ nǹkan kan láwùjọ orílẹ̀-èdè Nàìjíríà ó lélẹ́yìí ó jẹ́ nǹkan dójútì. Lẹ́yìn èyí, òun náà ni wọ́n tún bu ẹnu àtẹ́lu ìwà eléyìí tí wọ́n wù tó jẹ́ pé ibi táwọn ti ń ṣèpàdé ọ̀hún níṣe ni wọ́n kó àwọn ọlọ́pàá lẹ́yìn bìbà tí wọ́n sì kó wọn wá sí ibi táwọn ti ń ṣèpàdé. Àti ẹ̀ gbọ́ pé ẹgbẹ́ òṣèlú APC wọ́n wò pé ẹgbẹ́ òṣèlú ADC wọ́n ń ṣèpàdé, wọ́n ní ẹ dákun o, ṣẹ́gbẹ́ òṣèlú kan wà tí ò lè ṣèpàdé níbi ọba rí? Wọ́n tún wá wò pé ilé ìjọsìn la wà, ilẹ̀ mímọ́, wọ́n tún wá wábẹ̀, wọ́n sì wá dá wàhálà lẹ̀. Wọ́n ní ẹgbẹ́ òṣèlú APC wọ́n ti ń fi ìwà ara wọn hàn nítorí pé wọn ò fi àpọ́nlé fún èèyàn, kọ́dà wọn ò fi fọ́lọ́hún. Ká ní wọ́n fi fọ́lọ́hún ni, kò ní jẹ́ pé wọ́n ó rí i pé àwọn èèyàn wọ́n jókòó sínú ilé ìjọsìn ẹ̀ tí ẹ̀ mọ̀rọ̀ tán ń sọ. Wọ́n ní dìgbà tẹ́ ẹ̀ kàn gbọ́ pé ẹgbẹ́ òṣèlú ADC ló wà ń bẹ̀ tí náà ni pé kẹ́ ẹ̀ sọ̀rọ̀ ayé di báràká, kẹ́ ẹ̀ wá yalù wọ́n. Wọ́n ní ẹ̀ wá yalù wọ́n ń bẹ̀, níbi ẹ̀ wá ti yalù wọ́n yìí, ẹ̀ wá da àlàáfíà tó wà lágbègbè ọ̀hún ẹ̀ dà láàmú. Wọ́n ní gbogbo eléyìí kò nílò rẹ̀. Wọ́n ní kó tó dìgbà yìí náà, ǹjẹ́ èèyàn ọ̀gbàgbé ń bẹ́ rántí ń bẹ́ rántí, ǹjẹ́ ìgbàgbé wípé wọ́n tún ti rán àwọn tó jẹ́ àwọn jàǹdùkú, wọ́n ti rán sí ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ gómìnà ní ìpínlẹ̀ Kaduna, Nasir El-Rufai, àti àwọn tí wọ́n jẹ́ aṣíwájú nú ẹgbẹ́ òṣèlú ADC míì. Wọ́n ní kí lẹ̀ fẹ́ gan-an, sẹ́rù ní ń bà yín? Bẹ́rù bá wá ń bà yín, ẹ̀ dùn ó ní, nítorí pé àsìkò ń bọ̀ eléyìí tí a padà sẹ̀rù yẹn bà yín, tá a sọ̀rọ̀ àwa di sẹ̀rù bà wọ́n Ìbàdàn mọ̀ yín lọ. Wọ́n ní àsìkò ọ̀hún òun náà ní kẹ́ ẹ dúró de kó tó dìgbà náà, ẹ yé dún mọ̀húrú mọ̀húrú mọ́ ọmọ ẹgbẹ́ òṣèlú ADC kankan mọ́ o. Ìwé ìròyìn Nigerian Tribune òun náà ló kọ ìròyìn ọ̀hún.
Nínú ìwé ìròyìn Punch ní ìròyìn eléyìí ló ti jáde wá o. Àwọn ọmọ ìyá Àwùsá kan rèé, ẹ̀gbọ́n ó ṣe ikú pa àbúrò nítorí okòó ẹgbẹ̀rún náírà, ₦20,000. Ọkùnrin kan tí wọ́n pe orúkọ rẹ̀ ní Ese Elechi, ó ti jẹ́wọ́ wípé òun lòún ṣe ikú pa àbúrò òun ẹni ọdún 18, Òtú Ifeanyi, ní ìjọba ìbílẹ̀ Òdìgbò ní ìpínlẹ̀ Ondo lásìkò aáwọ̀ owó kan tó wáyé láàrin àwọn méjèèjì. Ẹni tó jẹ́ ẹ̀gbọ́n yìí ni ó ṣàlàyé ní pẹ̀lẹ́kùtù wípé owó kan òun ni ó ṣe okùnfà wàhálà láàrin àwọn o, èyí tí ó sì fa gbọ́nmi sí omi òtó. Gẹ́gẹ́ bí kọmíṣánná fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ náà, Adé.
Wálé Lawan tó ṣe ní àlàyé, òun ni ó sì tan ìmọ́lẹ̀ sí ìṣẹ̀lẹ̀ náà nígbà tí olùgbé agbègbè tí ìṣẹ̀lẹ̀ náà ti wáyé, Olúfẹ́mi Ọládipúpọ̀, tó ké sí iléeṣẹ́ ọlọ́pàá láti jẹ́ kí wọ́n mọ̀ wípé aáwọ̀ ńlá ó ń lọ láàrin àwọn ẹ̀gbọ́n àti àbúrò. Ṣùgbọ́n ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Olúfẹ́mi Ọládipúpọ̀ yìí ló ṣàkíyèsí wípé òun rí àgbá, ìyẹn dúrọ́ọ̀mù tí wọ́n kùn ní aláwọ̀ dúdú tí wọ́n gbé ka iwájú ṣọ́ọ̀bù òun. Ló bá lọ ké sí iléeṣẹ́ ọlọ́pàá pé èmi ò mọ nǹkan tó wà níbí yìí o, ẹ dákun, ẹ wá bá mi wò ó. Ìgbà tí iléeṣẹ́ ọlọ́pàá tí wọ́n sì ń dúrọ́ọ̀mù yìí wò, wọ́n bá odidi ènìyàn nínú rẹ̀. Nígbà tí wọ́n fi páńpẹ́ ọba mú arákùnrin yìí, tí wọ́n tọpinpin, tí wọ́n sì fi ojú rẹ̀ tí wọ́n fi gbo iná òfin dáadáa, ló bá bẹ̀rẹ̀ sí ní fi ẹnu ara rẹ̀ túṣùká wípé òun lòun ju àbúrò òun sínú dúrọ́ọ̀mù tí òun sì fẹ́ lọ jùúnù sí ojúgbó nítorí ìjà èyí tó padà yọrí sí ikú àbúrò náà. Iléeṣẹ́ ọlọ́pàá wọ́n ti fi páńpẹ́ ọba mú báyìí, tó sì ti ń wò kánbókánbó bí òkété inú ayanran. Lẹ́yìn iṣẹ́ ìwádìí, wọ́n fi ojú rẹ̀ ba ilé ẹjọ́, yóò sì jó lamba pa ní iwájú òfin. Ìwé ìròyìn Punch ló punch ẹ̀, ẹ lè mú kẹyẹ̀ wò níbẹ̀.
Nínú ìwé ìròyìn Nigerian Tribune náà ni ìròyìn eléyìí wà. Níbẹ̀ ni Primate Ayọ̀délé ló ti sọ̀rọ̀ tán ní ìran táwọn rí rèé lórí Anambra, Èkìtì àti ìpínlẹ̀ Ọ̀ṣun látàrí ètò òdìbò sí ipò gómìnà eléyìí tó ń bọ̀ lẹ́nu lọ́lọ́ yìí. Ẹni tí ó jẹ́ aṣíwájú ìjọ INRI, Evangelical Spiritual Church, Primate Elijah Ayọ̀délé, òun náà ni wọ́n ti sọ̀rọ̀ jáde o, tí wọ́n ní ẹ wò ó, èyí ni ìran eléyìí tí Ọlọ́run fi hàn àwọn o látàrí ètò òdìbò eléyìí tó ń bọ̀ ní ìpínlẹ̀ Anambra, Èkìtì àti ìpínlẹ̀ Ọ̀ṣun. Àgbà òjíṣẹ́ Ọlọ́run ọ̀hún, òun náà ló sọ̀rọ̀ jáde látẹnu ẹni tí ó jẹ́ amúgbálẹ́gbẹ̀ẹ́ pàtàkì lórí ọ̀rọ̀ òròyìn sí. Nígbàtí Primate Ayọ̀délé tí ó máa sọ̀rọ̀, wọ́n ní ní ti ìpínlẹ̀ Anambra, Ọlọ́run nìkan òun náà ló lè jẹ́ kí ẹgbẹ́ òṣèlú APC kí wọ́n jáwé olúborí o, nítorí pé ẹni tí ó bá ṣetán láti lé Charles Soludo kúrò gẹ́gẹ́ bí gómìnà, wọ́n lẹ́ni ọ̀hún òun náà ló mọ̀ ti kú yìí. Ifeanyi Ubah òun náà ni àwọn lérò wípé ó káàtó láti lé kúrò. Àgbà olùṣọ́ àgùntàn ọ̀hún náà ló wá sọ̀rọ̀ tó ń jẹ́ ó di mímọ̀ wípé ẹ wo, ọ̀nà kan ṣoṣo òun náà ni ẹgbẹ́ òṣèlú kankan ló lè fi lé Soludo kúrò ní ipò gẹ́gẹ́ bí gómìnà, òun náà ni pé tí gbogbo wọn tí wọ́n bá so ọwọ́ papọ̀, tí wọ́n sì sọ pé àwọn ti ṣetán o láti ṣiṣẹ́ papọ̀. Ó ní ní ti ìpínlẹ̀ Èkìtì, àgbà òjíṣẹ́ Ọlọ́run ọ̀hún òun náà ló tún sọ̀rọ̀ tó ní Oyèbánjí òun náà ni yóò padà gẹ́gẹ́ bí gómìnà, ṣùgbọ́n ó gbúdọ̀ wẹ̀yìn rẹ̀ wò nítorí pé àwọn kan wà tí wọ́n wà lábẹ́nú tí wọ́n fẹ́ máa ta dúró sínú òkùnkùn, tí wọ́n fẹ́ máa ta fà sínú mọ́lẹ̀, ìyẹn nínú ìṣèjọba rẹ̀. Ó gbúdọ̀ ṣọ́ra dáadáa. Ní ti ìpínlẹ̀ Ọ̀ṣun, Primate Ayọ̀délé ó tún ṣe kìlọ̀kìlọ̀ ìyẹn fún gómìnà Adeleke. Ó ní kó múra jà, ó nítorí ìjà ńlá ó ní ó fi àsìkò yẹn jà o, nítorí pé àwọn ẹgbẹ́ alátakò wọn ò ní take it easy pẹ̀lú rẹ̀, wọn ò ní bá a mú un lọ́wọ́ ẹ̀ẹ́. Onígbà tó wá ń sọ̀rọ̀, ó ń jẹ́ ó di mímọ̀ wípé ọ̀rọ̀ eléyìí tó ń wá lè fi gbà á níyànjú náà ni pé kó ṣiṣẹ́ rẹ̀ láti ìjọba ìbílẹ̀, torí ẹsẹ̀ kùkú òun náà ni yóò ti jáwé olúborí o. Àmọ́ tó bá ti kùnà láti ṣiṣẹ́ rẹ̀ láti ẹsẹ̀ kùkú, ó ṣeé ṣe kó bọ́rẹ́lẹ̀ gẹ́gẹ́ bí gómìnà. Ìwé ìròyìn Nigerian Tribune òun náà ló kọ ìròyìn yẹn fún ti tàárọ̀ yìí.
Jẹ́ kí n mú eléyìí wá ní belenja ní pápápá o. Àyálégbé àti ẹni tó kọ́lé ni wọ́n tà pórógan o ní ìpínlẹ̀ Ọ̀yọ́, tí kinní ọ̀hún tó ṣe padà yọrí sí ikú ẹni tó yálé. Iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ni wọ́n ti jẹ́ kó di mímọ̀ wípé àwọn ti fi páńpẹ́ ọba mú bàbá kan tó kọ́ ilé, òun àti àwọn ẹlẹgbẹ́ rẹ̀ tó jẹ́ wípé wọ́n lọ́wọ́ nínú ikú ayálégbé wọn. Ìlú Ìbàdàn ní ìṣẹ̀lẹ̀ yìí ti ṣẹlẹ̀. Ẹni tí wọ́n fi páńpẹ́ ọba mú ọ̀hún, òun ni wọ́n pe orúkọ rẹ̀ ní Ọláyẹni. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wí, wọ́n ṣàlàyé pé sanwó-olé ìsanwó-olé, sanwó-olé ìsanwó-olé ni ó di ìjà láàrin arákùnrin tí ó yálé àti ẹni tó kọ́ ilé yìí, èyí tí àwọn akẹgbẹ́ rẹ̀ tí wọ́n sì lọ́wọ́ nínú ìṣẹ̀lẹ̀ náà. Nígbà tí iléeṣẹ́ ọlọ́pàá ti ń fi ìdí ìṣẹ̀lẹ̀ yìí múlẹ̀ fún àwọn oníròyìn láti ẹnu alukoro iléeṣẹ́ ọlọ́pàá Adéwálé Òṣìfẹ̀sọ, Òun ni ó jẹ́ kí ọ̀rọ̀ náà kó di mímọ̀ wípé òtítọ́ ni, àti wípé ọjọ́ 3 oṣù kẹsàn-án ọdún 2025 ní ìṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀ ní agbègbè kan ní ìlú Ìbàdàn, nígbà tí ìjà gbọ̀ngàn tó bẹ́ kalẹ̀ láàrin wípé ọya sanwó ilé, èmi ò sanwó ilé. Iléeṣẹ́ ọlọ́pàá wọ́n ṣàlàyé pé àwọn ẹlẹgbẹ́ ẹni tó kọ́lé yìí àti ẹni tó kọ́lé ọ̀hún, wọ́n ti fi páńpẹ́ ọba mú wọn, tí wọ́n sì ti gbá wọn mọ́ gbàgà, nítorí wípé nígbà tí wọ́n ṣe ìkọlù sí ayálégbé yìí, wọ́n ṣe ìkọlù náà sí débi tó lágbára yìí pé ọsibítù ló gbà á dúró. Ìgbà tí wọ́n gbé dé ilé ìwòsàn ni àwọn elétò ìlera tí wọ́n bá lẹ́nu iṣẹ́, wọ́n jẹ́wọ́ wípé ẹni tí wọ́n gbé wá ó ti tẹrígbàsọ, kí wọ́n máa gbé padà. Èyí ni ó fà á tí iléeṣẹ́ ọlọ́pàá tó fi na ọwọ́ kó gbogbo wọn. Wọ́n ti wà ní gbọ̀ngàn iléeṣẹ́ ọlọ́pàá báyìí tí wọ́n ti ń wò kánbóńkánbó bí òkété inú ayanran. Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀ jáde, ẹ lè mú kẹyẹ̀ wò níbẹ̀.
Ẹ wo bí ó ṣe ẹ̀já súnmọ́ àwọn aráalé báyìí nítorí àkókò wa. Ẹ̀yin aráalé, ó ti tó àkókò tẹ́yìn náà tẹ́ ẹ̀ dá sí báyìí wàyí o, kí ẹ̀yin náà kẹ́ ẹ wá bá wa dá sí níta bá wá kà òun náà ní kẹ́ ẹ bá wa mẹ́nu bà o.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ o.
Yes sir, Saheed Ọ̀sẹ̀yà olóko mi ò mò ń pè láti sẹ́yìn.
Ẹ káàárọ̀, Mr. Saheed.
Yes sir, lórí ọ̀rọ̀ tí pásítọ̀ sọ pé àwọn ìran tí wọ́n rí pẹ̀lú election tó fẹ́ ṣe l'Anambra Èkìtì nǹkan kan. Ẹ rí i pé ìran tí wọ́n rí dà, àtàì tí wọ́n fún àwọn tí wọ́n rìnà sí lára òun ni kí wọ́n tẹ̀lé. Ṣùgbọ́n yẹ kí wọ́n rìnà fún INEC àti àwọn aráàlú náà pé àti àwọn tí wọ́n tàbò tí wọ́n ràbò náà pé kí wọ́n ta ìbò, kí wọ́n ra ìbò, kò sí kò bá òfin Nàìjíríà mu, kò sì da, kò bá ìlànà Ọlọ́run mu. Tó ẹlẹ́ẹ̀kejì òun ni ti àwọn ayálégbé àti àgbàlẹ̀, àwọn tá à ń gbélé kọjúkọjú, torí Ọlọ́run àfi Ọlọ́run alá Elédùmarè àti bẹ̀ wá pé ká máa sọ ṣe tí bínú bá dé, ká máa nẹ sùúrù sí i, torí tínú wa bá le, tá a bá déwájú òfin, inú wa ó rọ̀. Òfin ò mọ̀ pé mo lágídí o tàbí ignorance ní lábẹ́ òfin kò mọ̀ o. Tẹ́ ẹ bá ti lù yẹn kan fọ́ lójú àbí fọ́ lẹ́nu tàbí yẹn lù pa èèyàn ní òlu ẹ̀wọ̀n o. Ọlọ́run níjà sẹ́wọ̀n o. Sàídẹ̀ sẹ́wọ̀n láti sẹ́yìn ni o. God bless Nigeria.
Ẹ ṣé o. 070477064, 070477064 lójú òpó. Ẹ̀ló, ẹ kú ojúmọ́ o.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ sà, orúkọ yín? À ń gbọ́ yín o.
Ó kọ́ yín, ìbílẹ̀ tí ń pè o.
Àwọn ò ló mọ́ o. 070477064, 070477064 lójú òpó tó já sí ọ̀dọ̀ wa ń bí. Ẹ̀ló, ẹ káàárọ̀ o.
Ẹ̀lọ́, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ o.
Mr. Abẹ́rẹ́kẹ́rẹ́.
Ẹ kú ojúmọ́ o, Mr. Kówópé.
Ẹ káàárọ̀.
Ẹ kú iṣẹ́, kú Ọlọ́run jọba jẹun.
Àmín.
Adẹ́kun àti ayálégbé àti láńlọ́ọ̀dù káfẹ́sùn máa ṣe sùúrù. Ayálégbé náà ti mọ̀ pé ọ̀sẹ̀ wo lé. Àmọ́ tí ọba tí ì sí kẹ́yìn fọ̀rọ̀ tútù sọ. Nítorí ẹni tí ọkọ́lé náà, ẹni tóun náà retí ni ẹni tí sì ń béèrè owó ilé náà, tí wọ́n bá ti fọ̀rọ̀ tútù sọ fún wa, káwọn náà fọ̀rọ̀ tútù dá padà fún wọn. Nítorí iná bíbí kò mọ̀ polówó òun ò sí ń dé o.
Bẹ́ẹ̀ni.
Kéèké ó sì tó bàjẹ́ ní solution wà. Tó bá ti bàjẹ́, kò sí solution mọ́ o. Náà ló délẹ̀ ẹ nísìn. Owó orí tó fẹ́ gbà mọ́ lé nísìn kọ̀ọ̀kan tó ṣẹlẹ̀ mọ́ nísìn. Lọ́wọ́ ṣàánú wa o.
Àmín, ẹ ṣeun.
Ọlọ́run jí iléeṣẹ́ sí Ọlọ́run níjọba bàjẹ́.
Àmín, ẹ ṣeun.
Ẹ ṣé o. 070477064 lójú òpó ayélujára. Azeez Salaudeen Alábẹ̀lówó, Suleat Abiodun Alaba, ẹ ṣé o tí ẹ̀ ń wò wá. Ismail Momin, ẹ ṣé o. Alaka Saheed, ẹ ṣé tí ẹ̀ ń gbọ́ wá. Hello.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀, orúkọ yín o.
Obi o.
Ẹ ṣe káàárọ̀.
Ẹ káàárọ̀ sà.
Ọlárẹ̀wájú.
Ẹ káàárọ̀.
Àdúpẹ́.
Olóyìnbó látàdó àwáyé ni o.
Ẹ ṣé bàbá olóyìnbó.
Ọlọ́run wà pẹ̀lú yín o. Gbogbo bẹ́ẹ̀ ṣe ń kàròyìn fún wa, tí sì ń dá àwọn ọmọ alẹ́kọ̀ọ́ àtàwa náà. Nàìjíríà ò ní bàjẹ́ o.
Àmín o.
Ọmọ tó àtẹ̀gbọ́ntàbúrò tí wọ́n náà ń para wọn torí 20,000. Ọlọ́run mà ṣe àwọn ọmọ wa o. Kí wọ́n máa fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ yìí. Owó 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 yìí náà, ṣé owó yìí náà ni ọ̀wá wo wa ni? Ẹ́ ọ̀gá wa Tinubu, ìsinmi tó sinmi ti ń lọ yìí, lórúkọ Jésù, Ọlọ́run àánú yóò bá àánú pàdé, yóò sì kó nǹkan tó dáa fún wa ní Nàìjíríà. Ká fi sùúrù sí ni ó, pẹ̀lẹ́ láyé gbà o.
Ẹ ṣé bàbá Ọlánrewájú olóyìnbó. Lójú òpó ayélujára, Raji Nasrullah Taiwo, ẹ ṣé o. Latifa Tajọrọ, Tommy Ayọ̀bámi, Amsat Sulaiman, ẹ ṣé tí ẹ ń wò wá. Adéwùmí Sakiru, Honourable Ògúntádé Samuel, ẹ ṣé o tí ẹ ń wò wá.
Hello, ẹ káàárọ̀ o.
Hello.
Ẹ káàárọ̀ sà, orúkọ yín?
Ẹ káàárọ̀ o.
Orúkọ yín bílẹ̀ tí ń pè o.
Ẹ pé ètò abẹ́rẹ́ kéré pẹ̀lú Ọlánrewájú.
Ẹ káàárọ̀ sà.
Ẹ ní tẹnugbó bí ọwọ́ iléeṣẹ́ tí kò ní bàjẹ́ o.
Àmín o.
Ẹ ṣe Afọlábí bàbá àdúgbò ló ń sọ̀rọ̀ látàdúrà wáyé.
Ẹ̀sà ń gbọ́ yín o.
Tẹ́rí 2027 ń bọ̀ wá. A rọ àwọn adarí wa, àwọn tó wà lókè pátápátá, láàárín àti ìsàlẹ̀, lọ́sọ̀rí ààrẹ, gómìnà àti alága káńsù káàkiri àtàwọn sínétọ̀. Ètò ìdìbò 2027, wọ́n já wà òkọ́ ṣe lára di ọ̀pọ̀tọ́ gẹ́gẹ́ bí ààrẹ ìjẹta, ààrẹ Goodluck Ebele Jonathan, bó ṣe bóṣèlú nígbà náà, tó sọ wípé òun ò lè torí ètò ìdìbò kó wọ́n tàjẹ́ ọmọ Nàìjíríà kankan sílẹ̀. Ó dẹ̀ mú lérí ẹ̀jẹ̀ òṣèlú bọ́bá pábọ̀ bóbu lẹ́sẹ̀, á máa lọ bá àwọn ẹgbẹ́ kan, á máa lù wọ́n. Eléyìí ò dáa. A sì rí pé ààrẹ tó dáńtọ́ ní Bọ́lá Ahmed Tinubu. Ó jọ kó rọ gbogbo àwọn ẹ̀ka tó wà lábẹ́ pátápátá, wọ́n má ṣe tajà kọ́ anybody. Tíjọba ẹ bá ti dá tó tọmọ Nàìjíríà lọ́rùn, á wọlé padà ní 2027. Tó bá dà pé wọ́n láwọn change ìjọba bá ní, kò sí ohun tó burú ń bẹ́ẹ̀. Nàìjíríà ò ní bàjẹ́ o.
Àmín.
Ẹ ṣàfọlá bàbá àti òlàtàdúrà wáyé.
Ẹ ṣé o. Lójú òpó ayélujára, Mr Waliu Aláyọ̀, wọn làwọn wò wá láti ìlú Ṣakí. Ẹ ṣé o. 070477064, 070477064. Sunday Dayo lójú òpó ayélujára, Ọlálérè Matthew Wùmí, ẹ ṣé o. Hello, ẹ káàárọ̀ o. Hello. Hello.
Ẹ káàárọ̀, àkójúmọ́ o.
Ojúmọ́ ni, orúkọ yín o.
Ọlálékan Àyìndé láti ìlú Òkè o.
Ẹ káàárọ̀.
Mr. Ọlálékan.
Yes o. Ẹ rí èyí tí mo fẹ́ mú ni ọ̀rọ̀ àwọn ní bandit of bandit kankan tó ń kàn wọ́n pa àwọn èèyàn káàkiri yìí. Ẹ rí pé tá a bá wo nígbà kan ṣáìdì òkè ọ̀yà kankan láti máa ń gbọ́ gbogbo orúkọ báyìí. Nísìnyí tó ti wá dé Kwara yìí, wọ́n ní kó tó pẹ́ẹ́dúgbò ẹni òwe ńlá ló pa fún ni. Ká bẹ gbogbo wa lẹ̀ Yorùbá, ká dákun, ká jẹ́ olóògbé tí lálákọ̀ọ́fin sọ́rí bìkọ́ tí ẹ̀ máa fi gbọ́ báyìí ó dáa gan. Ọlọ́mọdé arógun o, ọlọ́mọdé arí o, gbogbo tó dẹ̀ dínà Ọlọ́run bàbá tó ti wọn nínú o. Ọlálékan Àyìndé láti lókè òní o.
Ẹ ṣé o, Mr. Ọlálékan Àyìndé. Lẹ́yìn ojú òpó ayélujára, Wàsíù Rasaq, wọn ní ẹ kú ojúmọ́. Adéọlá Anna, àwọn náà wọ́n ń kí wa. Rọ̀kì Ọlásùnkànmí Rájí, ẹ ṣé o. Sheira Ọláìwé, àwọn náà wọ́n ń kí wa. Hello, ẹ káàárọ̀. Hello. 070477064, 070477064 lójú òpó tí ẹ fi bá wa dá sí. Hello, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀, Mr. Abẹ́rẹ́kéré.
Ẹ káàárọ̀ sà.
Ó bí o akínyìn o, ẹ kú ọ̀gìnì tiwa yóò ṣe wá ní àǹfààní o. Alhaji Babatunde Oníkọ láti òkè òní o.
Ẹ káàárọ̀, Alhaji.
Tẹ̀rí èyí tí ó ṣẹlẹ̀ níbi gbogbo ẹ̀yà 2007 kankan yẹn, ìhun tèmi gba àwọn aláṣẹ wa nímọ̀ràn ni pé kí wọ́n bá wọlé bí gbogbo nǹkan tí ń ṣe rùgbùrùgbù rí bí ó ṣe lọlẹ̀ gẹ́gẹ́ bí ètò ààbò. Torí pé tá a bá fà á dìbò náà nísìnyí, sẹ́ni tẹ́rù ń bọ̀ jáde. Máa ti mọ̀ pé ẹni tí ó wọlé ó wọlé o. Wọ́n ká dákun torí Ọlọ́run, wọ́n gbà wá kalẹ̀. Ọlọ́run ò ní jẹ́ Nàìjíríà dàrú, iléeṣẹ́ tí kò ní dàrú. Ẹ̀yin tẹ́ ń kàròyìn náà, ẹ̀ ní ṣòròyìn ká o.
Àmín o.
Láhàólà wàlá kòhátà kí ìlà abẹ́lá lálẹ́ làzim.
wàlá kòhátà Ẹ ṣé o, ẹ ṣé bàbá. Lójú òpó ayélujára, Saheed Ọ̀ṣẹ́yàwó, wọ́n ní àkójọmọ́, ẹ ṣé o. Aródòye Gafar Tijani Rokipat, ẹ ṣé tí ẹ̀ ń wò wá. Ẹ̀lú, ẹ kú ojúmọ́ o.
Hello, abẹ́rẹ́.
Ẹ káàárọ̀ sà.
Ẹ káàárọ̀ sà, ó bí o.
Yes.
Àfúsùnmi àná o.
Ẹ káàárọ̀ sà.
Ẹ rà sà o. Orúkọ mi ni Sọ́lé ọmọ Ìyàpá látàdúrà wáyé.
Yes.
À ń gbọ́ yín sà.
Mr. Sọ́lé.
Yes sà, ṣe rí nǹkan tó mi fẹ́ mú nínú ìròyìn tẹ́ ka yẹn. Òun ni ti àwọn láńlọ́ọ̀dù tó lu ayálégbé wọn pa. Ẹni tá a bá ní bí nǹkan ṣe rí lásìkò yìí, èyí ó ṣe máa hùwà bí ayálégbé ẹni, èèyàn ṣẹ̀wọ̀n gẹ́gẹ́ bí ọ̀rẹ́ èkejì mi ṣe sọ lẹ́ẹ̀kan, ẹnì kówó pé. Torí pé àbá ṣe wà lásìkò yìí nísìnyí, nǹkan da ta gbọdọ̀ wíta yòókù. Bí bá sì ṣe ń wá náà pẹ̀lú ayálégbé, òun náà fẹ́ sanwó, ṣùgbọ́n básìkò yìí ṣe rí kì í sí lọ́wọ́ òun náà ni táwọn láńlọ́ọ̀dù wa kí wọ́n máa ṣe pẹ̀lẹ́ pẹ̀lú wa.
Ń ní wa Ọlọ́run ní jájẹ̀bi lórí ẹ̀ o.
Àmín o.
Ẹlẹ́ẹ̀kejì ni tàwọn ọmọ ìyá tí àwọn sì ń jà torí 20,000 tí wọ́n ìlúra ń pa. Ká ṣe sùúrù fúnra wa náà ni ohun tó lè kó ògo já téèyàn fi ní máa wò kóbókóbó bí òkété inú ayanran. Ọlọ́run ní ṣe wá lọ́mọ ìyàwó sálórí ilé ìní náà o.
Àmín o.
Ẹ ṣé o.
Iléeṣẹ́ pípò ní bàjẹ́ sọ́nà ìmọ̀ ìpàkílà tàbí àwáyé.
Ẹ ṣeun gan.
07047700064. Ká gbé ìpè ẹyọ kan sí tó bá tètè yára wọlé. Ẹ̀lú, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀ sà.
Ẹ kú ojúmọ́ o.
Ẹ dá sà. Ẹ kú ètò.
Orúkọ yín bẹ̀rẹ̀ tí ń pè.
Ètò ni o.
Ẹ jọ lẹ́yìn láti làlátẹ̀ la ti ń pè.
À ń gbọ́ yín sà.
Ẹ jọ, kí ló tó wá tó ń ṣẹlẹ̀ pẹ̀lú ọ̀rọ̀ epo wa láàárọ̀ ìgbìmọ̀ àpá gan? Tẹ bá ti bá ṣe tó ń lé epo láàárọ̀ yìí, adé ìrúwà, adégbòrà, ààrẹ epo rà, kí ló ń ṣẹlẹ̀?
Àwa ò tí ì mọ̀.
Tó ọ̀dà àgbàwọ̀ ọgbà.
Ẹ rí epo rà lọ́dọ̀ yín, epo tí ń wọ́n ní ọ̀dọ̀ yín àbí?
Bẹ́ẹ̀ ni sà.
Tí ìròyìn bá ti jáde lórí ẹ̀, á kà á fún yín.
Ọ̀dà. Àti ìkàròyìn epo, ẹ ti gbọ́.
Ọ̀dà sà.
Ẹ ṣé o. A ní láǹfààní láti gbé ìpè kankan mọ́ báyìí, ká rọra bomila díẹ̀ ní belenja. Ìgbà tá a bá padà dé, a ó tún tẹ̀síwájú lábala tó kàn. Ẹ kú kalẹ̀.
SIP 89.1 FM.
Ojúlówó ohun tó yọnu ìdodo nídajì ara. Ship 89.1 FM ní gbogbo ènìyàn ń polówó ọjà tí wọ́n fi ń jèrè rẹpẹtẹ. Olókoòwò ńlá, olókoòwò kéékèèké, ẹ máa bọ̀. Ìrọ̀rùn ló bá dé lọ́dọ̀ tiwa. Èrè lobìnrin ń jẹ lábọ̀ ọjà. Ẹ bá wa dòwò pọ̀ kẹ́ ẹ jèrè rẹpẹtẹ.
Rédíò wo lè yí tómi lẹ títí títí? Rédíò wo lè yí tó rinlẹ̀ dòdòdò? Wọ́n gbọ́ wá jákèjádò gbogbo ayé. Àwọn tó ti mọ̀ wá, wọ́n tún sọ fẹ́ lòmíràn. Àwọn ètò wa dùn, ó tún kọ́ni lọ́gbọ́n. Bó ti ń lọ nígboro, ọ̀dọ́ wa lẹ́ ó ti gbọ́. Nínú ìròyìn àtayọ wọn, àwọn ètò wa jẹ́ tí ní gbèsè. Wọ́n ṣá ní àrídùnnú rédíò CFM ní. Nínú ìròyìn àtayọ wọn, àwọn ètò wa jẹ́ tí ní gbèsè. Wọ́n ṣá ní àrídùnnú rédíò CFM ní. CFM 89.1, ẹ máa gbọ́.
Rédíò wo ló mi ìlú mi lẹ̀ títí? Zip FM sá lórúkọ rẹ̀ tó jẹ́. Owó Ọlọ́run ló fi wá ságbà ọ̀jẹ̀. Níbi ká ṣètò tó nítumọ̀, àwa ni. Ìròyìn àsìkò tí ò láfiwé, àwa ni. Àṣà, ẹ̀fẹ̀, ìmọ̀ràn tó wà pa, àwa ni. Eré ìdárayá lóríṣiríṣi, àwa ni. Orin àti ìlú tó dùn tó ṣe gbọ́ létí, àwa ni. Ẹ má forí adẹ́tùwé tàti òru láyé. Olókìtì bí ọbọ̀ òsì nígbò. Zip FM ṣáwáṣá lọ̀gá ẹgbẹ́ fún. Tẹ bá polówó ọjà yín ní Zip FM yìí, ó dájú. Wàràwàrà lọ́jà yín má ta ó dájú. Ah, Zip FM ló milẹ̀ máwọn tí ò yé, tí wọn ò mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ páwọn aṣàlàgbàdé fún o. Zip FM ló milẹ̀ máwọn tí ò yé, tí wọn ò mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ páwọn aṣàlàgbàdé fún. Ìsí àlókè òṣòwò sálàmú lẹ́sí. Kébí wọn dà mọ́ fọwọ́ sọ̀yà bóun ṣàlàyé ń gbà o. 89.1 ṣe bá wà ṣàlàgbà wọn. Zip FM ló milẹ̀ máwọn tí ò yé, tí wọn ò mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ páwọn aṣàlàgbàdé fún. Zip FM 89.1, àwa yàtọ̀ sáwọn rédíò tó ń dún sínú.
Ẹ káàbọ̀ padà láti ibi tí a ti rọra bomi sí kinní ọ̀hún kó má lè lálejò. Ní báyìí, a ti wà ní abala fìjìláńtẹ́. Ọ̀rọ̀ nípa ètò ààbò ni à sì ń sọ ní abala tá a wà yìí, torí pé ètò ààbò ó ṣe kókó. Àwọn tá a bá ti rí tí wọ́n rìn gbàṣẹ́gbàṣẹ́ gbàṣẹ́ káàkiri, tí wọ́n rìnrìn kò sọ́bẹ̀ ńlẹ̀, ẹ jẹ́ á ṣẹ̀ wọ́n ládùúgbò wa. Ó lè jẹ́ àwọn amí, ó lè jẹ́ àwọn tí wọ́n wá wojú ilẹ̀ wò. Ṣùgbọ́n tá a bá ti tí wọn ò bá ti rí ẹni ṣẹ̀ wọ́n, wọ́n ní àwọn eléyìí wọn ò tiẹ̀ wọ́n.
Wọn àdúgbò wọn kò létò ààbò.
Ṣùgbọ́n tá a bá ti ṣẹ̀ wọ́n, àwọn ni ó máa fura, wọ́n máa fura. Tá a bá sì lè ṣẹ̀ wọ́n, ẹ jẹ́ ká fi tó àwọn Àwọn tí wọ́n gbóyà ládùúgbò tàbí àwọn agbófinró, àwọn àmọ̀tẹ́kùn ní o, àwọn civil defence, ọlọ́pàá, tó jẹ́ Elétò ààbò, ká fi tó wọn létí pé ẹ dákun, afurasí àwọn èèyàn kan tí wọ́n ń kọjá ládùúgbò wa o, a sì lè kojú wọn, ẹ wá bá wa ṣẹ̀ wọ́n, wọn ò lè bi wọ́n lọ́rọ̀ ṣe ti gbọ́.
Gbogbo àwọn tó bá sá jẹ́ aláàbò.
Ara ètò ààbò náà ni o, torí pé ó ṣe kókó, sì ṣe pàtàkì ká mójútó. A ti ṣí ojú òpó kalẹ̀ láti gba àwọn agbófinró wa, àwọn elétò ààbò wa, láti gbà wọ́n nímọ̀ràn àti láti pa wọ́n lákìyèsí, láti fà wọ́n létí sẹ́yìn nípa nǹkan tó ṣe kókó nípa ètò ààbò. Hello.
Hello, ẹ káàárọ̀, akójúmọ́ o.
Ojúmọ́ ni o.
Ojúmọ́ aláyọ̀ yẹn jẹ́ fẹ́ni kọ̀ọ̀kan wa o.
Àmín ò, yá wẹ́rẹ́.
Màmá Wẹ́rẹ́ láti ìlú Ìràwọ̀ àti Igbó Local Government. Ẹ dákun, bọ́lọ́hún bá sọ wa, káwa ní ọmọ ṣọ́ra wa. Nípa ọ̀rọ̀ epo tí ò sí yìí, ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì wọ́n lọ repo, wọ́n ń de mọ́lé, wọ́n ń de mọ́lé, kí wọ́n dákun wọ́n ṣọ́ra wọn.
Tó.
Ó fúnra rẹ ní fọlọ́run tó fopọ̀ ọ̀gẹ̀dẹ̀ gùn pẹ́. Ká ṣọ́ra wa o. Ọlọ́run ò ní fẹ̀mí wa ṣòfò.
Ṣé epo tí wọ́n nílùú Ràwọ̀ náà báyìí? Ìyá wẹ́rẹ́.
Lọ́dọ̀ tiwa ní ààrẹ epo mọ́ báyìí o.
Epo tí wọ́n ní Ìràwọ̀ báyìí.
Igbó Local Government, bẹ́ẹ̀ ni o.
Ẹ̀ẹ́ ah, wọ́n fi tó wa létí ń sin náà wípé ní lókè òwò náà nísìnyí Àwọn ní òtepo mọ́, wọ́n ní òṣepo.
Àwọn ilé epo lókè wọn ò sí ilé epo.
Àmọ́ nǹkan tí ó tún fẹ́ ṣẹlẹ̀ báyìí lórí ọ̀rọ̀ iléepo dé. Bàbá tó pè láti ǹjẹ́ láti Ìbàràpá kọ́hún, àwọn náà sọ yìí pé àwọn ò rí epo mọ́ lọ́dọ̀ àwọn níbi kádìjú kálajú kílẹ̀ ọmọ kí àbí kílẹ̀ oṣù kílẹ̀ ọmọ. Kọlọ́run kó ṣàánú wa ní orílẹ̀-èdè yìí. 070477064. Pàápàá jùlọ nípa ètò ààbò tí à ń sọ, àwọn ènìyàn kan wọ́n ó máa lọ káàkiri láti lọ ra epo, láti máa tà á ní gbàngbàrọ̀, láti máa kó sílé. Ẹ ṣọ́ra o, ẹ ṣọ́ra o. Gbogbo nǹkan tẹ́ ti kójọ látogún ọdún kò ní í bàjẹ́ ní ọjọ́ kan ṣoṣo nítorí èrè tọ̀. Ẹ ṣọ́ra o, ẹ ṣọ́ra o, ẹ̀yin gbàngbàrọ̀. Hello.
Hello sir.
Ẹ káàárọ̀ sà.
Mr. Abẹ́rẹ́kiri.
Ẹ kú ojúmọ́.
Ó bí o, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀ sà.
A kú akúṣe ànídààmú.
Àmín o.
Orúkọ mi ni Àyẹ̀kùnmí yẹ kí n láti lu Ìlàjì Òkè o.
À ń gbọ́ yín sà.
So ẹ dákun, ọ̀rọ̀ lórí omi wa tí a sọ níjọ́sí. Ẹ dákun, ẹ bá wa rọ ṣàmánú wa kí wọ́n dákun, wọ́n bá wa ṣe. Omi ló ti wọ́n yà àfẹ́ romi mu mọ́ níbẹ̀. Omi kan náà tó sì wúlò fún wa nìyẹn, kí wọ́n dákun wa rọ̀ wọ́n ni.
Kí ló ṣe omi òun?
Ẹ wọ́n ẹ kò yọ dáadáa. Wọ́n wá tu, wọ́n ti wá tu wípé àwọn máa bá wa tún ṣe.
Ìjọba ìbílẹ̀ wo ni Ìlàjì Òkè?
Ẹni?
Ìjọba ìbílẹ̀ wo ni ìlú Ìlàjì Òkè wà lábẹ́ rẹ̀?
Ìjọba ìbílẹ̀ Kájọlà.
Tó orúkọ alága ìjọba ìbílẹ̀ yín?
Ẹ Akimu Mustapha. Ọ̀nẹ́rìbù Akimu Mustapha.
Tó ọ̀dà.
Ẹ dákun, wọ́n fi abẹ wọ́n ni.
Ọ̀nàrẹ́bù ń gbọ́ báyìí, ṣe gbọ́.
Ok, kí wọ́n dákun, kí wọ́n bá wa ṣe èyí tí wọ́n ti tún bẹ̀, tí wọ́n bá lé tágbára wọn bá ka mọ́, kí wọ́n bá dé èyí tí wọ́n ti tún, kí wọ́n bá dé síbẹ̀ padà, àmọ́ bá ṣe gbìyànjú ẹ̀. Ọlọ́run ràn wá lọ́wọ́.
Ẹ ṣé o, ẹ ṣé láti ìlú Ìlàjì Òkè. 070477064, 070477064 lójú òpó tí ẹ fi bá wa pẹ̀ kẹ́lù. Hello.
Hello, káàárọ̀.
Ẹ káàárọ̀.
Lánrewájú òbí o.
Ẹ kú ojúmọ́ ìyá.
Abẹ́rẹ́ péré akóṣe ní àná.
A dúpẹ́ o. Àmín Ọlọ́run.
Àdúrà wọn gbà.
Àmín ìyá.
Lórí ọ̀rọ̀ ààbò, a kí àwọn agbófinró wa gbogbo, ọlọ́pàá, àwọn àmọ̀tẹ́kùn àǹkó, gbogbo wọn la kí. Nǹkan tí mo kẹ̀ tún fẹ́ mú wá náà ni wípé kí wọ́n túbọ̀ tún bá wa tẹra mọ́ṣẹ́ yẹn kó lè tún kójú òṣùwọ̀n. Mo tún wá fẹ́ gba àwọn olórí ìlú wa gẹ́gẹ́ ní ìmọ̀ràn wípé kí wọ́n bá wa gba àwọn ọdẹ sígboro, nítorí pé lásìkò kan a rí i pé à ń jálẹ̀kùn, wọ́n ti ẹ̀ ń ṣe ètò kan pé wọ́n wá irin, wọ́n fi ń lu sẹ́ẹ̀tì, wọ́n fi wọlé, wọ́n lu nẹ́ẹ̀tì ní wíńdò, wọ́n wá fi irin sínú yàrá, wọ́n máa fi wá sẹ́ẹ̀tì káàkiri ni wọ́n fi gbé sẹ́ẹ̀tì jáde nínú ilé. A fẹ́ kí wọ́n bá wa wá àwọn ọdẹ sí gbòòrò, tọ́dẹ bá tún wà ń gbòòrò yóò ní ohun tí àwọn ní oṣù máa ṣe. Ọlọ́run ràn wá lọ́wọ́ lórí ojú ọ̀nà tí ń kíbò sí. Wọ́n ní sọ àtẹnumọ́kè jóná láti Pàpó lọ sí Lérò, láti Lérò àbí láti Pàpó lọ sókè o, ojú ọ̀nà méjèèjì tó wọ́n wọlé, abẹ́ àwọn káńsù wa méjèèjì kí wọ́n bá wa mójútó, torí ẹgbẹ́ kan náà sì ni wọ́n, kò sí èyí tó yàtọ̀ nú wọn. Wọ́n bá wa mójútó àárín yẹn.
Ọjà Ọbádà wa, gbogbo gádà tó wà ń bẹ̀, gbogbo ṣọ́ọ̀bù ló ti ya lulẹ̀. Tọ́ba jẹ́ wípé òjò lálá bá tún ti rọ̀ ni, á rí i pé kò ní sí àyè láti jókòó fáwọn ọlọ́jà. Ẹ jọ̀ọ́, arọ àwọn ìjọba wa, a sì rọ káńsù wa kí wọ́n bá wa mójútó. Ọlọ́run wà pẹ̀lú ẹkúṣẹ́ ìyá Samuel láti Pàpó.
Ẹ ṣé o, mọ́mí Samuel. 070477064, 070477064 lójú òpó tí ẹ fi bá wa pẹ̀kẹ́lò. Hello.
Hello.
Ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀ sà.
Adúpẹ́ mà.
A kó ètò.
Ètò ni Ọlọ́run ló ń ṣe.
Ọlọ́run máa bá wa ṣe.
Àmín o.
Nǹkan tí mo fẹ́ sọ nípa àwọn tó máa ń kó àga, tó máa ń fi àga rẹ̀, tó bá ti wá ń kó àga yẹn lọ, bóyá wọ́n gbé lọ síbi tí wọ́n ti gbé, wọ́n máa ń tò gbọ́rọ̀ báyìí, wọ́n máa gbé sórí machine. Kí Ọlọ́run bá tí láàánú jùlọ kó máa fi ṣọ̀rẹ̀ ṣọ́ yìí. Àwọn kan náà tẹ́ pé wọ́n máa bọ̀ sí onímọ̀ pé wọ́n kó àga, wọ́n máa jẹ́ àṣeyìn.
Àmín o.
Ọlọ́run máa fi ṣọ̀rẹ̀ ṣọ́.
Ẹ ṣé o.
Kì í ṣàga nìkan, àwọn míín wà tó yẹ pé wọn ò kógi lórí ọ̀kadà, wọn ó dẹ̀gbẹ́ rẹ̀ ní gbogbo wọn náà lọ̀rọ̀ yẹn bá wí.
Wọn ní ro ti ọmọlàkejì mọ́ títí wọn.
Bẹ́ẹ̀ni.
Ẹ jẹ́ ká máa ro tọmọlàkejì mọ́ tiwa pé tí wọ́n bá ṣerú nǹkan báyìí sí mi ṣe ń gbà.
Bẹ́ẹ̀ni.
Ẹ jẹ́ ká rò ó. Hello.
Hello.
Ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀, ó kọ́ yín bẹ̀rẹ̀ tí ń pè.
Ẹ kú ètò. Èmi ní Bádéwá Jímọ̀ láti àdúgbò.
Hello.
Ṣé ẹ̀ màdúgbò yín ni?
Ẹ tó ti gbàgbé orúkọ ìlú yín àbádúgbò ni.
Gbàgbé. Sọ láti àdúgbò Ìrọ̀mọ̀ ní Ṣakí.
Ọ̀dà.
Sọ ohun tẹ́mi náà fẹ́ dá sí ni pé nípa èrò àbí nípa ọ̀rọ̀ àwọn elépo tí àwọn yẹn ń sọ̀rọ̀ bá.
Báwo lepo ṣe rí ń Ṣakí?
Bẹ́ẹ̀ náà ló ṣe rí, wọ́n ti ti gbogbo ẹ̀ pa.
Gbogbo ilé epo ti wà ní títì pa ń Ṣakí.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Ó ti dáa.
Sọ àwọn tí wọ́n ń ṣe bá ń gbàrọ̀ àwọn rọ́bà mi àbí àwọn rọ́bà mi já tí ń ṣe bá ń gbàrọ̀ sọ wọ́n dàgbọ́n wọn take time kí wọ́n ṣọ́ra. Torí àsìkò tẹlẹmí òkè àsìkò táwọn òróró nìyí wọ́n máa kó sínú ilé. Ẹ sì sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan pé oríṣẹ́ tí yẹn ṣe látogún ọdún kọ́ má jẹ́ kújọ́ kan ní ọ̀fọwọ́ ẹ̀ bá jẹ́ káàbọ̀ Ọlọ́run dájú lórí kálukú wa o.
Àmín o. Ẹ ṣé bàbá. A mọ̀ gbara wa mọ̀ràn náà ni torí pé tí nǹkan bá ti ṣẹlẹ̀ báyìí, ẹlòmíì iwájú nìkan ni ó máa rò, kò ní ro ẹ̀yìn. A sì ń ro wájú, a tún ro ẹ̀yìn, kódà a tún wo ẹ̀gbẹ́, a tún wo ẹ̀gbẹ́ kìíní, a wo ẹ̀gbẹ́ kejì, torí kí èèyàn má padà fi ọwọ́ ara rẹ̀ ṣera rẹ̀. Ẹ jẹ́ ká mọ àwọn nǹkan kan wípé Ọlọ́run ní máa ń fìbùkún sórí iṣẹ́ ẹ̀dá. Kì í ṣe kìràkìtà, kì í ṣe kìràkìtà. Àwọn tí wọ́n ń ṣiṣẹ́ láti bí ọdún 50 tí wọn ò rí nǹkan kan.
Bẹ́ẹ̀ni.
Ọmọ 20 ọdún ìṣe ń kọ́lé ń rọkọ̀.
Bẹ́ẹ̀ni.
Láì jẹ́ wípé ó ṣẹ́ṣó.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run ni o.
Tó jẹ́ pé iṣẹ́ náà ló ṣe débẹ̀.
Ọlọ́run ni o. Ẹ jẹ́ ká ṣohun gbogbo pẹ̀lú ìbẹ̀rù Ọlọ́run, ká sì máa mọ̀ wípé Ọlọ́run ló lè fún ẹ̀dá lówó.
Bẹ́ẹ̀ni.
Àní ká mọ̀ fẹlẹ́ yìí ṣèlọ àbíbò ni.
Bẹ́ẹ̀ni, ẹ já máa dágbére fún ti tàárọ̀.
Ká sì rọ àwọn elépo náà o.
Ẹ dákun Kálẹ̀ elépo Ẹ tà o.
àwọn onílé epo. ńlẹ̀. À ń bẹ̀ yín o.
Kálẹ̀ elépo ńlẹ̀ ẹ tà o.
À ń bẹ̀ yín o.
Bá rí òun náà lèyìn ó rí.
Bẹ́ẹ̀ni o.
Owó téèyàn bá rí tí Ọlọ́run bá fi àlùbáríkà sí gangan lówó.
Bẹ́ẹ̀ni.
Èrè àjẹpajúdé ló máa ń fà á tẹ́lòmí. Ẹlòmíì lè mọ́ lépo ńlẹ̀ ń tòótọ́ o. Ṣùgbọ́n àwọn míì wà tó yẹ pé wọ́n ní.
Ṣùgbọ́n púpọ̀ lépo ó ṣeéṣe kán lépo.
Wọ́n kàn gbọ́ hẹ́.
Lẹ́nu wọ́n tepo ní alẹ́ àná.
Bẹ́ẹ̀ni. Ẹ dákun o. Ẹ má jà, Ọlọ́run ní fara ní gbogbo wa o.
Àmín o.
Ẹ wo, àní rí jù báyìí lọ lórí ètò fún ti tàárọ̀, orí ètò àjímú náà ròyìn náà ni o. A máa pàdé ní aago 10 alẹ́ lórí ètò ìrírí olólùfẹ́. Títí ìgbà náà, Ọlárìnwájú Álímì ló kọ tèmi. Èmi ò ní kú o, ẹ̀yin náà ò ní kú, gbogbo wa pátápátá kájọ mọ́ fàìkú dẹ́gbẹ̀rà. Ó dàbọ̀.
Tó bí ó ṣe jẹ́ lẹ́gbọ́n gbogbo etí tó ń gbọ́ wa káàkiri ibi táfẹ́fẹ́ ìkànnì yìí ń fẹ́ dé, akíyín, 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 bẹ́ẹ̀ la kìyín wípé ẹ káre láyé tẹ̀ ń gbọ́ wa gbọ́ ìkànnì yìí. Láṣẹ Èdùmàrè, òkè òkè lájọ máa lọ, àbáṣepọ̀ wa kò sì ní bàjẹ́. A ó máa ríre, a ó máa ríre mú, a ó sì máa ríre fi ṣe ohun rere láṣẹ Èdùmàrè. Ká má dé nàpẹnu níbí náà láàfin àdàgbà ètò ìròyìn àjímọ́ná láàfin rọ̀ sí. A ó lọ lónìí, a ó sì tún padà ní ọ̀la pẹ̀lú àwọn akẹgbẹ́ wa tí ẹ ó tún bá pàdé. Abẹ́rẹ́kẹ́rẹ́ Àdégbìtẹ́ lórúkọ mi, mò ń dágbére lórí ìròyìn àjímọ́ná fún títí òwúrọ̀ òní wípé níbi orí mi ò tìlà, ẹlẹ́dàá mi ò máa ṣáì gbé mi débẹ̀ dandan. Ìpàdé wa Yóò tún di ìgbà kan o, ẹ kú kalẹ̀.
C 89.1 FM.
Rédíò wo lè yí tómi lẹ títí títí? Rédíò wo lè yí tó rinlẹ̀ dòdòdó?
89.1 FM.
Ẹ tẹ́tí sí ìkéde pàtàkì yìí. Ọdún orò, ọdún orò, ọdún orò. Èyí ni láti fi tó gbogbo ènìyàn ìlú Òkèhò àti agbègbè rẹ̀ létí wípé ọdún orò ọba Òǹjò títí ilẹ̀ Òkèhò yóò gbéra sọ ní ọjọ́ 14 oṣù kẹsàn-án ní ọjọ́ Ògún. Kábíyèsí aláìlúwà Ọba Rafiu Oṣùọlálẹ̀ Mustapha, Òǹjò títí ìlú Òkèhò, wọ́n wá ń rọ gbogbo àwọn ènìyàn ìlú kí wọ́n fi ọwọ́ sowọ́ papọ̀, bẹ́ẹ̀ ni kí wọ́n tẹ̀lé òfin àti ìlànà tó rọ̀ mọ́ ọdún orò láti ọjọ́ 14 sí ọjọ́ 19, 14 to 19 oṣù kẹsàn-án ni orò yóò fi wà lóde. Láti aago 8 alẹ́ sí aago 6 ìdájí ni orò yóò fi gbòde. Tó bá wá di ogúnjọ́ oṣù kẹsàn-án ní ọjọ́ àhálà, èyí tí obìnrin kò gbọ́dọ̀ jáde. Kábíyèsí aláìlúwà Ọba Rafiu Oṣùọlálẹ̀ Mustapha Adéìtàn ni wọ́n rọ gbogbo àwọn ènìyàn wípé kí wọ́n fi ọwọ́ sowọ́ papọ̀. Kábíyèsí náà ló sì ń kéde. Ẹ ṣé púpọ̀.
C 89.1 FM.
Ẹ tẹ́tí sí ìkéde pàtàkì yìí. Ilé ìtajà Figju Foodstuff and Drinks tí gbogbo ènìyàn mọ̀ sí Mọ́mí Fred ní agbègbè MTD Bárakókè o, wọ́n fi àsìkò yìí sọ fún òbí àti alágbàtọ́ wípé bó ṣe kù dẹ̀dẹ̀ tí àwọn ọmọléèwé tí wọ́n wọlé yìí, wọ́n ní àwọn ìwé ó ti wà ní bìbà látòrí higher education, big note, 60 leaves tàbí 40 leaves. Bákan náà, àwọn ohun ìkọ̀wé náà tún wà bíi pencil, pen, eraser àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Gbogbo wa la jèrè àwọn ọmọ wa o, àmín. Fíjú Foodstuff and Drinks tí gbogbo ènìyàn mọ̀ sí Mọ́mí Fred ló ń kéde.
Ẹ tẹ́tí sí ìkéde pàtàkì yìí. Àjọ̀dún, àjọ̀dún, àjọ̀dún ìgorí òkè Ìràpadà Bíáyìn tó wà lẹ́yìn LA Primary School ládùúgbò Òlèlè. Wọ́n ń pe gbogbo ènìyàn síbi àjọ̀dún ìgorí òkè náà. Ìgorí òkè tọdún yìí ní ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu ni yóò ṣẹlẹ̀ ní orí òkè Ìràpadà títí Bíáyìn lọ́dún yìí. Ìdè yóò já, olóyún ọjọ́ pípẹ́ yóò bí tibi tere, àwọn aláìsàn yóò gba ìmúláradá, bẹ́ẹ̀ ni ìyá àbíkú yóò di ìyá àbíyè. Àkòrí orí òkè Ìràpadà Bíáyìn tọdún yìí ni "Ẹni tó bá tọ̀ mí wá, èmi kò ní tàánù." Ìwé ìhìnrere Jòhánù orí 6 ẹsẹ̀ 37. Ọjọ́ 8 oṣù kẹsàn-án ní àìsùn orí òkè ní ilé ìjọsìn CNS Church headquarter tó wà ní Ìṣíà, ìlú Òkè-Ò, ní déédéé aago 10 alẹ́. Tó bá wá di ọ̀la ọjọ́ 9 oṣù kẹsàn-án ní gígùn orí òkè, níbi tí ọ̀pọ̀lọpọ̀ àwọn òjíṣẹ́ Ọlọ́run tí wọ́n ti wà ní sẹpẹ́, tí wọ́n máa fi àdúrà ràn kan fèkànràn kan já ìdè, já ogun èṣù, tí ohun gbogbo yóò sì máa lọ bó ṣe yẹ kó lọ. Senior Superintendent Apostle Joel Adéríbigbé ní bàbá aládùúrà Kájọlà Àbúántálé. Àwọn ìgbìmọ̀ orí òkè Ìràpadà lábẹ́ alága Senior Apostle Joel Kọ́hìndé Ògúnjìmí ló ń kéde.
C 89.1 FM.
Èyí ni láti fi tó gbogbo olùgbé àdúgbò Ìsàlẹ̀ Àfáà lápapọ̀, bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ bàbá wa Sẹ́ríkì Haúsá tó fi dé agboolé Gbọ́láhàn, Ìdí Ìpín, tó fi dé Kòró tó wà lẹ́yìn iléèwé Bàbá Ṣáká àti gbogbo Ìsàlẹ̀ Àfáà pátápátá létí wípé ó ti di ẹ̀ṣẹ̀ fún ẹnikẹ́ni láti máa da ilẹ̀ tàbí ṣe ìgbọ̀nsẹ̀ sí àdúgbò, pàápàá jùlọ àwọn tí wọ́n ń ṣe ìgbọ̀nsẹ̀ tàbí lo oògùn olóró àti hu àwọn ìwà ìbàjẹ́ míì nínú ọgbà iléèwé Bàbá Ṣáká. Kí oníkálukú ó ti ọwọ́ ọmọ rẹ̀ bọ aṣọ, torí pé a ti fi ọ̀rọ̀ yìí tó àwọn agbófinró létí àti àwọn olùtọ́jú àyíká, environmental officers. Ẹni tí ọwọ́ bá tẹ̀ yóò jó lamba pa níwájú òfin. Olùkéde ní àpapọ̀ gbogbo landlord tó wà ní Ìsàlẹ̀.